Ṣiṣẹ́ rẹ̀ o, òun làdáni wáyé ó ju gbogbo wa lọ. Bó bá ṣe ń á ṣe bó ti fẹ́. Má fi mí dára tí ò dá ọba òkè, kó má ṣe lè mọ́ mi, mo bẹ̀bẹ̀ Ọlọ́run. Àrà ire òní kò fàyè mi dá. Adùn ní gbẹ̀yìn ewúro ẹlẹ́dàá. Dídùn dídùn ṣáá ní
Mọ́mì, gbogbo ọ̀rọ̀ tí mo ti ń bẹ́ ẹ sọ, o ò gbọ́dọ̀ gbàgbé o.
Má fi mí
Ọwọ́ òsì báyìí ni kò fi sí, má fi jẹun. Nǹkan tó bá lọ, òun ni kò fèsì o. Má dojú tì mí o. Kò rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe o. Má gbàgbé ẹ̀gbọ́n ẹ, má gbàgbé àbúrò ẹ o. Kékeré ni tèmi àti daddy ẹ. Ìwọ ṣáà fèsì nǹkan tó bá lọ o. Ṣó ti gbọ́ mi báyìí? Kò ṣàánú mi o. Ṣàánú mi o. Kékeré ni tèmi àti daddy yín.
Màmá Wálé, mo rò pé ẹ̀yin ò wá aago. Ẹ wo, ẹjọ́ ò lè tún wí báyìí.
Irọ́ o jí daddy.
Oya, let's go.
Ẹ daddy, ẹ jẹ́ ká sáré gbàdúrà ní orúkọ Jésù Ọlọ́run àpáta ayérayé. Ọlọ́run, mo dúpẹ́, mo gbé ọ̀gá, mo yàn ọ́ lógo. Ọmọ mi lọ lóyìnbó báyìí, Olúwa Ọlọ́run ẹ fìṣọ́ ẹ̀ṣọ́.
Àmín.
Ògo yín, ẹwà yín, ọlá ńlá yín ṣe ni kó búyọ ọ̀nà ayé ẹ̀.
Àmín.
Gbogbo ibikíbi tó bá dé báyìí kó máa bójú rere yín pàdé.
Àmín.
Ọmọdé ni, àgbà ni, òyìnbó ni, dúdú ni, Olúwa Ọlọ́run kó máa ṣíjú àánú wọn wò ó. Kó má ṣìṣe o, kó má ṣẹni tí ò ní dáríjì o.
Àmín.
Lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ẹ jẹ́ á lọ, ẹ jẹ́ á lọ, ẹ jẹ́ á lọ.
Mo jí, ṣàánú mi o.
Oya, oya, come on.
Kò ní o mo ṣá àbò ọlọ́wọ́ wà pẹ̀lú ẹ̀.
Mọ́mí yẹn lọ.
Bákùrẹ̀ gbé kínní pẹ̀lú ọkọ mi wo, Ọlọ́run á máa wà pẹ̀lú ẹ̀.
Àmín.
Ọlọ́run á ṣíjú àánú ẹ̀ wò.
Mọ́mí, mọ́mí, mọ́mí. Mọ́mí.
Ó ti tó ìyẹlẹ́kún about turn.
Ọlọ́run á fẹ́ gbé oníbàjẹ́.
Ẹ kú sẹ́ sà.
Ah, yeah. Kọ́lá, ṣáfíà ni, ẹ wà pa.
Sà. Adúpẹ́ sà. Ọwọ́ sà.
Ah, a máa rí ẹ ṣé òsì.
Ẹ kó mọ̀ bá sí ni. Daddy, ìrànlọ́wọ́ kan ni máa bá sọ́dọ̀ yín o. Mo wí contract kan ni. Contract yẹn jẹ́ contract tó tóbi díẹ̀. It's about ₦3 million contract.
₦3 million.
Yeah.
Ó ti ṣe irú iṣẹ́ tó tó yẹn rí ni tẹ́lẹ̀?
Mi ì ṣe irú iṣẹ́ tó tó báyìí tẹ́lẹ̀ rí, but company náà mo ti máa ń gba iṣẹ́. Wọ́n ní káwọn náà fi ilé dán mi náà wò pé bóyá màá lè ṣe. Mo dẹ̀ ti sáré káàkiri, mi ò rí owó kankan tí mo fi ní kí wọ́n rí.
Well, it's unfortunate pé èmi tó wá báyìí lọ́wọ́ tí mo wà yìí, owó pọ̀ lọ́wọ́ mi. Torí mo ń ṣe project kan lọ́wọ́, mo dẹ̀ ti kó gbogbo owó tí mo ní, mo ti kó sórí ẹ̀. So nǹkan tí ó máa ṣẹlẹ̀ ni pé ìwé contract yẹn ńkọ́?
Ìwé contract yẹn wà, ìwé contract wà.
O kò dání.
Mi kò dání.
Next time tó bá ń lọ fún irú discussion bẹ́ẹ̀ yẹn, irú ìwé contract yẹn wàá kó dání. Òun nìkan ní evidence pé o gba contract lóòótọ́ tí ẹ máa look into. But nǹkan tí mo lè ṣe ni pé tí n bá rí ìwé contract yẹn tó bá kó wá, tí n bá rí bó ṣe jẹ́ ní òsì, màá bá bank manager mi sọ̀rọ̀ bóyá ó lè yá wa lówó láti fi execute ẹ̀.
Àbúrò ọlọ́jọ́ ṣiṣẹ́.
Tó bá wá ṣe tán, àwọn conditions méjì ni màá fún ẹ. Number one, màá make sure yìí pé mo rí sí contract yẹn ní ṣíṣe láti bẹ̀rẹ̀ dópin ẹ̀.
Kò sí problem sà, kò sí problem sà.
Number two, tá a bá parí tówó bá délẹ̀, tá a bá kọ́kọ́ yọ owó tá a fi execute iṣẹ́ yẹn, then owó tó bá kúnlẹ̀, sharing formula ẹ̀ á jẹ́ 70-30 ni.
Kò sí problem pa yẹn.
That is 30 to you, 70 to me.
Bí ò bá tó bá yẹn gan tẹ́ mìíràn. Kí ṣe yẹn láti máa bọ́ lọ́wọ́ mi ni.
Okay. Ah, bí ẹ ṣe jẹ́ nìyẹn.
Ẹ
Daddy.
Ah, Wálé, ṣáàfíà ni, pẹ̀lẹ́.
Yes. Wà á sọ̀rọ̀.
Ó ti dé.
Ẹ.
Okay, mo ń bọ̀. So bó ṣe jẹ́ nìyẹn, mo rí ẹ náà.
ok, bá tètè rí lọ́la.
All right, ó dàbọ̀.
Báwo ni jàre, Wálé?
Dáadáa ni jàre.
Ńlẹ̀. Yeah. Báwo ni bí tẹ́ lọ?
Wọ́n everything wà okay, but pé wọ́n máa fix another appointment with us, so wọ́n ní ká wá lọ́la.
New appointment wọ́n fún yín. Bẹ́ẹ̀ tí wọ́n rí. Anyway, I wish you the very best of luck.
Thank you, sir.
Yeah, mo fẹ́ fún ẹ ní something.
Ọjẹ́.
Ẹ káàbọ̀, ẹ kú rìn. Ẹ kú jọ́ mẹ́ta. Ṣé dáadáa làwọn ará ilé wà?
Ọjẹ́rè dáadáa ni. Ọjẹ́rè o, Babájídé. Orúkọ rẹ ò rò ọ́, ọ̀jẹ̀wò kọ. Ọmọ tá a bá pè ní Babájídé, ó gbọ́dọ̀ máa jí kó wálé kó rí àwọn òbí rẹ̀ ní gbogbo ìgbà. Ọdún wo ni wọ́n ti wálé kẹ́yìn? Dáná.
Bàbá, nígbà tí ẹ mọ̀rọ̀ yín, ọ̀rọ̀ ẹ̀rù kọ́kọ́ bà mí. Mo bá ń bọ̀ lẹ́ ń bọ̀rọ̀ lọ. Mi mọ̀ pé ọ̀rọ̀ mi ò wálé lẹ fẹ́ sọ. I mean, ó yẹ kí ẹ̀yin náà ti wòye understand irú iṣẹ́ tí mò ń ṣe. Ẹ̀yin náà mọ̀ pé ẹni Mushin ọ̀la òyìnbó ni. Mo máa ń travel here and there. And kò fi àsìkò lẹ̀ pé kí n máa wá sílé ní gbogbo ìgbà. Ìdí nìyẹn tí mo fi ń try, tí mo ń ṣe ojúṣe mi ní òrèkóòrè. Àti wálé yẹn ó máa difficult díẹ̀ o. Ṣẹ gbọ́?
Òní Musin ọ̀lọ́ òyìnbó ni òjí ọ̀ráyè. Béèyàn bá lọ àjò, ọyẹ ọmọ bójú wẹ̀yìn. Tọ́ra àjò ọ̀dà bí ilé.
Jẹ́ ọ́ ká gidi borí, jẹ́ ọ́ ká gidi borí. Kẹ́mi rẹ̀ ó fi lè gùn ni. Torí ọmọ tóbi bá bá sọ̀rọ̀ tí ń warùn kì, ìparun rẹ̀ súnmọ́ lẹ́nu.
Òdodo ọ̀rọ̀ ni.
Àwa wá jẹ́ bí ajé ìbò tí a kó rẹ̀ sí ránṣẹ́ sí ilé àti egun ká máa wo. Àwa lóníjẹta ṣe òṣòro. Lékelèkélẹ̀ wa.
Àwa ẹsẹ̀ gbé àparò aláṣọ pípọ́n.
Kọ́ ọ tó fowó ránṣẹ́ lé àwa gan jẹun, a sì ń lè fà yìí. Ṣọ́ǹgbọ́, wá gbọ́ o, mo wá fẹ́ pa á láṣẹ fún ọ báyìí. Ó di túláàsì, ó di túlàkúta lọ́sẹ̀ tá a fẹ́ mú yìí. Ọ gbọ́dọ̀ wálé ìpàdé tá a fẹ́ ṣe. Ìpàdé gbogbo ìlú ni. Ọ gbọ́dọ̀ wálé.
Níjọ́ Jímọ̀ tó ń bọ̀ yìí.
Ìjọ Jímọ̀ ní dédé agogo 2.
Ara ẹ̀ nìyẹn. Ara nǹkan tí mò ń sọ nìyẹn. Ìjọ Jímọ̀ tẹ́yìn ń sọ yẹn, èmi láti wà l'Ábùjá. Ìjọ yẹn là ń ṣe board meeting wa. Ẹ dẹ̀ mọ̀ pé èmi ni chairman board. Àwọn nǹkan tá a fẹ́ discuss ó important, ètò owó tá a fẹ́ ná throughout this year la fẹ́ discuss. Ṣé wàá ní kí n filẹ̀ kí n máa bọ̀? Ẹ wò ó, ẹ mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Mi ò ní lè wá o, mi ò ní purọ́ fún yín. Ah, mi ò ní lè wá, mi ò ní lè wá àtọ̀.
Ìwọ ni chairman bọ́ọ̀lù yín. Ìwọ jókòó ṣá.
Bàbá mi bá yín sọ̀rọ̀ board, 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 board.
Bọ́ọ̀lù náà ni. Ọmọ àlè ni wọ́ yìí. Ọmọ àlè ni ọ́. Wá gbọ́, má wálé. Ọ gbọ́dọ̀ má wá. Bọ́ọ̀ bá fi lè wá, wọ́n ṣépè fún ọ, ó wọgbó lọ ní.
Ẹ wò ó tó bàbá, kí ló dé? Èwo làbúrò èpè? Àwọn ọlọ́pàá èwo ń tèpè? Kí ló dé? Wọ́n fi ṣe ìlú ẹ̀yà ni, yes, enough is enough.
Ọ dìde sí mi.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Kí ló fa ẹ máa ṣépè fún mi bẹ́ẹ̀?
Ọ̀nà mi.
Ẹ wò, a kì í bá ní tán káfara ẹni tán ya o. Ẹ̀yin lẹ bí mi ni, ẹ̀yin kọ́ lẹ bí mi. Àràbà tán lásán lásán ni. Ẹ wá sọ pé ẹ bẹ́gi fún mi. Ẹ ṣépè náà kárí. Kí ló dé?
Ọ lù mí.
Èmi pẹ̀lú.
Ọyẹ lù mí. Lù mí, wọ́n forí sọ lẹ́yìn.
Daddy, ẹ má ṣe bẹ́ẹ̀.
Ẹ jẹ́ pẹ̀lẹ́ nu. Ẹ̀rí, ẹ̀rí, ẹ̀rí bó ti fún lẹ́sẹ̀.
Bàbá. Daddy Wálé, ẹ má ṣe báyìí náà.
Jọ̀ọ́ fi mí sílẹ̀ jáde, kó kúrò mi, leave me alone.
Babájídé lù mí.
Ah, kí ló dé gan-an? Tó bá gbé ẹ̀ bí mi, á máa le jù báyìí lọ. Ah, ẹ wo, tó bá jẹ́ yẹn ni, ilé tẹ ní kí wá èmi ò wá. Gbogbo nǹkan tí mo fi ránṣẹ́ àpá mi fi ránṣẹ́ mọ́. Mo ní ibi tèmi tí mo lọ, ṣe understand sí? Ẹ má bá mi sọ o. Kò kàn, I'm not coming and I'm not coming.
Daddy Wálé.
Èmi, ọmọ òṣèlú rẹ̀ fún ọ.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Àdàbí tí n bá ti bẹ́ẹ̀ fún ọba tèmi.
Daddy, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ kí wọ́n
Ta ń láàfin? Ṣé inú ilé náà lọ wà? Àfìgbà tó jẹ́ kọ́kọ́ rẹ̀ ó yẹ̀yẹ́ wa. Ọwọ́ àgọ́ síbi kọ́tìn. Ọgọ́ síbi kọ́tìnì ọjọ́ yẹ̀yẹ́ wa tán wá jáde ẹ̀fẹ́ wẹ̀sìn wa.
Òun náà kọ́.
Ọ ṣeun.
Ìwọ nu.
Ó ní ọjọ́ mọ́ wá wálé.
Òun gan-an ni. Òun ni dáǹkan dáǹkan tí kò ìbẹ̀rẹ̀ ọba dábùbà.
Jẹ́ lọ ọkàn ọmọ tiẹ̀ náà wọ́n.
Hello. Hi. Ah, báwo ni Kọ́lá? Ṣé wàá pa?
Mo kàn wá lé, mo kàn relax náà ni, kò sí much. Mo ti ń expect call ẹ náà látàárọ̀. Kí ni wàá sọ? Ah, very good, fantastic, beautiful. Ah, má ìwí bẹ́ẹ̀ ó dẹ̀ ṣe bẹ́ẹ̀ náà. Ah, ọbẹ̀ sọ. Ah, ṣe o ṣe obìnrin yẹn ló ń ṣiṣẹ́ yẹn o, obì tá a fún yẹn ló ń ṣiṣẹ́ yẹn, ṣó mọ̀? Màá tètè jí lọ láàárọ̀ lánìí. Ṣó mọ̀ pé tí n bá tètè jí lọ níjọ́ Friday bẹ́ẹ̀ wọ́n ń pẹ́ sá lọ. Definitely màá pick ẹ̀, màá pick check yẹn lọ́la. Màá pick ẹ̀ lọ́la. Alright. Màá rí later, màá rí later. Ó ṣe. Okay, ó ṣe. Bye.
Lẹ́yìn ní kí wàá lé kó fún mi.
Kọ́lá, 30% ẹ̀ náà tó kàn ẹ́ ni.
Ìkà ni yín, aláìláàánú ni yín. 30% lórí wàhálà mi lọ́sàn-án lóru lórí bísínẹ́sì, ẹ wá ní kókó 30% fún mi.
Kọ́lá, ó ti gbàgbé àdéhùn ni. Nígbà tá à ń sọ̀rọ̀ yìí, àdéhùn wa ni pé 30 for you, 70 for me. Kí wàá ní wàhálà?
Ẹ gbàgbé gba 30 for me. This is business. 50-50. Àjọ máa pín owó yìí.
50-50.
Yá.
Àbọ̀ ọmọ tó ń sọ. Ah, wo jẹ́ kí n sọ kí n kàn fún ẹ. Ó ti gbàgbé pé olówó ló lówó.
Olówó lólówó, olówó lólówó. Tẹ́mi ṣe wàhálà káàkiri nínú òjò nínú ẹ̀rùn. Ẹ̀ẹ́n. Àkùkọ kàgàrà yín kì í fẹ́ kí kékeré kọ̀.
Ah, Kọ́lá, lẹ́nu ẹ, ìwọ ó dá ọmọ tí màá sọ fún ẹ. Lọ tẹ́ ìfẹ́ inú ẹ lọ́rùn. Yàtọ̀ fún àdéhùn tèmi pẹ̀lú ẹ ṣe tí mi ò dẹ̀ yẹ yẹn, kó lọ ṣe nǹkan tó bá fẹ́.
Kí èmi ò tẹ́fẹ̀ẹ́ nú mi.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Èmi. Ó dà.
Sọ fún orí ọlọ́mọ yẹn kí ẹ ṣe o ṣe o. Àwọn wọlé. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí ò ní bínú púpọ̀ nítorí pé mo mọ̀ pé aya rere ni ẹ lọ́ọ̀dẹ̀ ọkọ. Ìyẹn ló fi jẹ́ pé kò sí nǹkan tí mi ò lè ṣe láti make her happy. Torí pé wọ́n ní tí inú ilé kan tó bá ń da, obìnrin tó wà ń bẹ̀ ní kẹ́bi. Tó bá dẹ̀ dàrú, obìnrin tó wà ń bẹ̀ náà ni. Ọlọ́run ló gbé agbára lé yín lọ́wọ́. Yàtọ̀ fété àti tẹ̀m̀bẹ̀lẹ̀kun tẹ máa ń wò, ẹ̀ dánú lé gan. Anyway, ọ̀rọ̀ Fúnṣọ́ ni mo fẹ́ sọ. Mo mọ iye tí mo ná o kó tó di pọ́rọ̀ lóyìnbó ẹ̀ bọ̀ sí. Mo mọ iye tí mo ná dáadáa. Níjẹta òde yìí, kó tó di pé receipt ó dogun dọdẹ. Ṣùgbọ́n towótowó tí gbogbo ẹ̀ mú ságbára pé kó ṣáà receipt torí pé èrò pọ̀ tó ń travel. Mo wá fẹ́ kó bá a sọ èyí tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀. Tó bá dé ọ̀hún tán, kó rántí ọmọ ẹni tí òun ṣe. Kó rántí ìpìlẹ̀ láti lè bá a sọ̀rọ̀. Mo dẹ̀ hope pé kò ní disappoint me. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé Daddy Wálé, ẹ ṣé gan.
It's okay. It's alright.
Tẹ̀lé tí.
Ah, báwo ni Wálé?
Mo wà fún Yeah.
Ṣé wàá pa? Pẹ̀lẹ́.
Ṣé o rí ìmọ̀ tẹ́lẹ̀ ni? So serious. Ẹ daddy, mo fẹ́ sáré lọ́dọ̀ Ṣẹ́gun ọ̀rẹ́ mi.
Okay.
Ṣé mo pé wedding ẹ̀ wà very soon, so I shall arrangement.
Oh, òótọ́ ni. Ah, ẹ̀yin ọ̀rẹ́ ọkọ ìyàwó. Ó yẹ kẹ́ tí ẹ máa súnmọ́ láti sìn lọ ni.
Ah, kò tó yẹn daddy.
So,
Ah, ẹ jọ̀ọ́ láti wò.
Ẹ kú jókòó.
Ta lẹ ń bèrè o? Ẹ kí ló láti wò?
Ẹ jọ, owó tí ẹ gbé wọnú ilé ìlànà làwa gbà.
Owó báwo?
Àti ẹ̀jẹ̀ yọ sórí owó yẹn kì í ṣe pé bóyá.
Ẹ wo dáàdi wálé, ẹ wọlé, ẹ lọ gbówó ìjáde.
Kí ló dé òde ní sùúrù?
Ẹ jọ̀ọ́, ẹ má fún mi ní problem so that mi ò ní fún yín ní problem.
Excuse, àwọn àgbẹ̀ wa ẹ jẹ́ dìde kẹ́ lọ gbówó ìjáde.
Madam.
Sir.
Kọ́kọ́rọ́ ẹ̀mí ó ti wà lọ́wọ́ wa o. Ẹ fi ara balẹ̀ dá wa lóhùn. Ẹ má fa wàhálà síra yín lọ́rùn rárá.
Excuse, sir.
Yé pa. Hey, you. Oya, lie down there. Lie down there.
Ẹ wo ẹ dáàdi Wálé, 10,000 kan wà lábẹ́ pílò mi o.
Madam, ẹ wo, ẹ ṣe bí ẹ ò ṣe ní wá lára, Ọlọ́run ní ní ẹ̀yin náà lára. Ah.
Kọ́lá. Ìgbà tó gbọ́ Kọ́lá.
So, ẹ mara.
Ẹ pa everybody.
Confirm.
Yeah! Daddy! Daddy! Mommy! Mommy! Ẹ̀gbọ́n mi! Ah! Daddy! Daddy! Ẹ gbà mí o! Daddy! Mommy! Ẹ gbà mí o! Mommy!
Káwá jẹnu ayé
Ẹ ṣí àwo yẹn.
Ok. Inú mi dùn gan.
O ò lè fèsì ní báyìí. Ọ̀dà, mo mọ tó ń ṣe ẹ́. Jẹ́ ká tìdí ìṣáná kíyèsí ogun. Kí ni ọjọ́ orí ẹ̀ tó báyìí?
Ó ti lé ní 30.
Ó ti lé lọ́gbọ̀n ọdún. Ṣé ìwọ ò mọ̀ wípé ara alé ló ń báyàn mọ́ lámòdì? Nǹkan míì lára àtà máa sọ́dà mọ́yàn lọ́wọ́. Wọn á ní ẹ wo bó ṣe tó gọ̀lọ̀tọ̀. Ọ̀dọ̀ ẹ̀gbọ́n ẹ̀ ló ṣì ń gbé, kò níyàwó lé. Thank God ìpérú ìyàwó tọ́lọ́run fúnru wa, ó jẹ́ ìyàwó bí ìyá àti bí ẹbí. Ó mọ̀ pé ìyàwó mi pàápàá kì í fi taratara fẹ́ pé kí àbúrò ọkọ kó máa gbé pẹ̀lú èèyàn lọ títí. Kì í ṣe wípé ó ní mí lára dé kámbọ̀ nítorí pé débi tá a máa sọ pé bóyá mo fẹ́ tiẹ̀ síta. Ìbágbé ẹ̀ pẹ̀lú mi, pẹ̀lú ìyàwó àtàwọn ọmọ mi kò ní mí lára rárá. Mo kàn rò wípé ohun tó yẹ ni ló yẹ ni. Ó tásìkò tó gbọ́dọ̀ níyàwó nílé. Bóyá tó bá níyàwó fúnra ẹ̀, wàá lè ronú àti gbalé.
A lè máa bá báyìí náà lọ.
Joseph. Aya mi o.
Ó dùn ó, ẹ̀yin gan kọ́ mọ́ aláìkílẹ̀ yìí.
Tó ṣe o bàjẹ́ rárá.
Ẹ̀yin kan.
Mo ṣe ń bá mọ́mí ẹ̀ sọ̀rọ̀ ni.
Àwọn kan rán mi sí, wọ́n sọ pé kí n kó àwọn fruits kan fún yín.
Wọ́n ṣe gan-an ni.
Yes, ma'am.
Ah, ó ti ń lọ nìyẹn ni.
Mo ti ń lọ tipẹ́ tí mo ti wà round à ń jáde ni.
Má gbé pẹ́ níta o.
Ebi mo ní nǹkan mi, ibi tó bá wù mí mo lè gbé yà.
Òótọ́ dẹ̀ nìyẹn.
Ṣé wàá rẹ̀ ṣá?
Mo wà pa. Ìwọ dẹ̀ ṣe káṣọ máyà bí olótùtù. Fúnṣọ́ ló ń jẹ́.
In fact, ṣe rí, mo ti fẹ́ béèrè lọ́wọ́ yín pé mo la tún ti rí àlejò.
Ìwọ náà ń gbà tó dé káwọ́ mọ́yà bí olótùtù. Ọmọ dáadáa ni bó ṣe ń wò yìí. Mo mú wá ní ìdèyàn nínú ilé tó máa bá wa ṣe àwọn iṣẹ́ pẹ́pẹ́pẹ́ kan. So ó máa ràn wá lọ́wọ́ nínú ilé.
Ọmọ ọ̀dọ̀.
Kì í ṣe ọmọ ọ̀dọ̀. Olùrànlọ́wọ́ nínú ilé ni, olùrànlọ́wọ́ mi personally.
Okay.
Mo jẹ́rìí ẹ̀ wàá tú wàá tú.
Anyway, nǹkan tẹ́ bá ti sọ nínú ilé ní abẹ́gẹ́.
Okay.
Má pẹ́ o. Ẹ gbádùn ara yín o.
Tí mo ṣe béèrè question yẹn ni.
Ẹ ṣé ẹ̀gbọ́n mi, kì í ṣe pé mi gan ronú láti níyàwó, but gbogbo wa la mọ̀ pé obìnrin ló pọ̀ ń ta, kò sí ìyàwó gidi àti rí wife material lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ó le díẹ̀. Mò ń ro, but kọ́lọ́un kọ́ mi mọ̀ ṣe ni mi fẹ́ ṣe mistake lọ ṣe obìnrin fẹ́ tó ẹ̀ mo ṣe ń take time mi, but kọ́lọ́un kọ́ mi mọ̀ ṣe.
Àmín. But all the same, òun láti fi sọ́kàn gidigidi. Ṣòtúbọ̀ àní ṣẹ̀ṣẹ̀ gbé.
Ah, Daddy.
Àmín.
Ẹ kú ilé o, Daddy.
Mommy.
Hello, sweetheart. Ó dìde jàre jàre, jókòó lẹ́gbẹ̀ẹ́ ọkọ mi. Daddy's pet. Ẹ kú ilé.
Àbígbà tó ṣàrò mọ́ mi, ó ṣàjókòó tí mi pé òun fẹ́ bá dàdí ṣe kan náà.
Ah, ó dẹ̀ ti dà bẹ́ẹ̀.
Ọwọ́ mi rèé, ń bá gbélẹ̀ fún ṣáà máa ṣe lọ.
Ó ṣé, ó ṣé. Thank you, darling. Ó ṣé. Ẹ mọ̀rọ̀ ya fìlèkì. Àfìgbà tó ro tó mọ́ mi wípé mo gbọ́dọ̀ wà níbẹ̀ títí wọ́n máa fi ṣetán. Ìsọnù lọ́rọ̀ ẹ máa ń já sí òun láti wá ṣe sùúrù fún náà.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ má bínú. Mo rí lọ́nà ni. Ẹ dẹ̀ mọ̀ pọ́lísì yín wípé ẹnikẹ́ni tí ìwọ bá ti nípa fún láti ṣe ìrànlọ́wọ́ fún.
Òun náà lẹ́ni kejì ẹni.
Bẹ́ẹ̀ ni, mo wá mú wálé wípé ẹ̀yin dẹ̀lẹ́ kì í fẹ́ kọ́mọ yín kó ṣiṣẹ́ ilé yìí. Tóun bá wà níbí, á lè má bá mi ràn lọ́wọ́.
Kí wàá ní orúkọ wọn?
Fúnṣọ́.
Fúnṣọ́. Ẹ pẹ̀lẹ́ o. Tó Ọlọ́run á jẹ́ kí agbóhùn ara wa yé. Ẹyẹ kan alábàáwọn òjò bá ṣe wà yìí náà lọ. Ìgbà tí mọ́mí ti ní àwọn accept yín, mo lérò pé gbogbo ilé náà ló ti accept wọn. Àbí?
Bẹ́ẹ̀ni.
Àjò báyìí náà lọ. Dádì ló jókòó yìí. Mọ́mí rè, àbúrò tèmi rè Báyọ̀, daughter of the house rè Bísọ́lá. Òun tún ní ẹ̀gbọ́n kan níwájú, àjò bẹ́ẹ̀ náà lọ.
Ẹ wọ́n ti pàdé nígbà tá à ń bọ̀ lọ́nà wọn àti ìyàwó ẹ̀ Rónkẹ́.
Àbùṣebùṣe. Ẹ dọ́tà.
Yes, Daddy.
Gbogbo aṣáà ti fọwọ́ sí. Tó bá rí bẹ́ẹ̀, ẹ mú wọn wọlé kẹ́ fi gbogbo lé wọn wọn. Kàn lọ gbọ́n gbogbo lé. Àbí?
Ọmọ dájú.
Yes, ẹ̀gbọ́n mi. Ok, Báyọ̀. Ohun tí mo fẹ́ fàyọ ni wípé ẹ ṣáà bẹ́ ṣe rí yẹn, ẹ tó ọmọ dàda tó lè.
Ilé dáadáa ló ti wá, mo ti bá sọ̀rọ̀ gan, mo ti interview ẹ̀ in toto, ilé dáadáa ló ti wá, ọmọ dáadáa ló wá.
Ọ̀nà àjò bá wa lára.
Hey girls!
Baby.
Ẹ má bínú pé mo dá yín dúró. Kí ni kí n fà?
Ó ti miss.
Kí ni mo miss? Ẹ dúró, ẹ dúró náà, kí lẹ máa mú, kí lẹ máa jẹ?
Anything.
Mo ń bọ̀. Fúnṣọ́! Where is this girl? Fúnṣọ́!
Lọ get àwọn ọ̀rẹ́ mi ní drinks, any drink. Wá ń bí wá ń bí. Tútù ni kò gbé wá o, má lọ gbé gbígbóná wá o.
Wọ́n ti gbọ́.
So, how was your weekend?
Man, my day is fine. O ti miss.
Kí ni mo miss?
O ní ìdá tí rí club tí mo lọ.
Ẹ̀ẹ́n. So ibo là ń lọ weekend yìí o?
Wẹ́wẹ́ mo jẹ́ ká lọ sí country club.
Country club. Èmi ò lọ country club o. 11:45.
Oh baby.
Yes.
I will not wait to miss it.
Ah, it's gonna be fun, man.
Aṣọ náà nice.
Dúró, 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 dúró. Kí lélẹ̀? Gbèsè, gbèsè. No, gbèsè. Are you deaf? Kí lélẹ̀?
Ẹ̀yin ló ní kí n gbé anything wá fún wọn.
You're very stupid. Oh, omi ló gbé wá fún ọ̀rẹ́ mi kan mu àbí? Ẹ́ dá mi lóhùn now.
Take it easy now. But you said anything. Take it easy now.
Oh, girl you now. Òun wò mí. Okay, o fẹ́ náà mi máa bọ̀. No, má bọ̀, má bọ̀.
Take it easy now.
Oya, beat me, beat me.
Take it easy.
Máa wo girl bí ṣe ń bá sọ̀rọ̀ kitchen ní last week nìyẹn. Ìṣe ó ṣe ọ báyìí, ó ṣe ọ báyìí.
Ah, take it easy now. Take it easy.
Get out! Get out of this place. Máa wo girl yìí náà. Ah ah.
Take it easy now.
Jókòó jáde ká máa sọ̀rọ̀ lọ. Ṣé ká jáde ká lọ jẹun?
Àwọn ti pọ̀ jù.
Má jà girl, you know man get on my nerves gan. Ọmọ yẹn kàn máa irritate mi ní ṣá.
Àwọn ní láti take it easy.
Well, kí là ń sọ lọ before the mosquito bites?
Ah, ìyàlẹ̀ yìí àbí kí n la. Hey, ìyá wa domi ọbẹ̀ tá a fi mí jẹ́kọ̀. Ọmọ ẹ̀dá mọ̀yà fi jẹni láyé. Ikú bọ̀lá jẹ́ ọmọ onílé ọlọ́nà wá dẹrù. Abẹ́ orí bí ìkà ayé ń gbà fìyà jẹni.
Tí kò bá ṣe daddy,
Ah, ìyàlẹ̀ yìí àbí kí n la.
tí kò bá ṣe Bísọ́lá má jẹ́ mi lọ.
Hey, ìyá wa domi ọbẹ̀ tá a fi mí jẹ́kọ̀.
Kí ni Bísọ́lá ní?
Ọmọ ẹ̀dá mọ̀yà fi jẹni láyé. Ikú bọ̀lá jẹ́ ọmọ onílé ọlọ́nà wá dẹrù.
Kí ni mo ṣe lólè yìí?
Abẹ́ orí bí ìkà ayé ń gbà fìyà jẹni.
Tí mo wá ṣọmọ ọ̀dọ̀.
Ìyàwó de erun igi sáàrò ká fi dáná. Ọbẹ̀ kọ̀ ọbẹ̀ òjì iná bọ̀rọ̀. Àṣebá orígi ńlá èérún igi àdé èrú ni.
Lọ́run Ọlọ́run
Ọ̀rọ̀ kọjá sísọ ò abiyamọ ọ̀run ẹgbani.
Fúnṣọ́, kí ló ṣe é tó ń
Ah, ìyàlẹ̀ yìí àbí kí n la. Hey, ìyá wa domi ọbẹ̀ tá a fi mí jẹ́kọ̀. Ọmọ ẹ̀dá mọ̀yà fi jẹni láyé.
Bísọ́lá domi sí ẹ lára?
Ikú bọ̀lá jẹ́ ọmọ onílé ọlọ́nà wá dẹrù. Abẹ́ orí bí ìkà ayé ń gbà fìyà jẹni.
Ẹ́ Bísọ́lá, orí ẹ yí ni.
Ojú
Pé kí ni?
Kí ni ọmọdé ṣe fẹ́ tó fi domi sí lára?
Ẹ dúró bọ̀dá mi. Ọmọ ọ̀dọ̀ kan ni girl yìí ni. Ṣé bá wọn kó wá sáàbù wa ni?
Gbẹ́dẹ̀ sọ̀hún, eléyìí ọmọ ọ̀dọ̀, ẹgbẹ́ ẹ ló ṣe ni.
Ẹgbẹ̀ta ni. Ẹ wò bọ̀dá mi, má sọ yẹn mọ́jọ.
Èmi ló ń bá bẹ́ẹ̀.
Ẹ bọ̀dá mi, ẹbẹ̀ náà mi ni.
Èmi ló ń bá orí ẹ̀ òpé ni.
Ṣé bá wọn kó wá sáàbù wa ni?
Ẹ̀yin wo ni?
Ẹ̀ ṣẹ́gbẹ́ ẹ ló ṣe.
Hey!
Daddy.
Then, yes. Kí ló dé?
Bọ̀dá mi ni. Ṣe ló ń gbèjà Fúnṣọ́? Mo ní pé kí Fúnṣọ́ kó lọ get drinks fáwọn ọ̀rẹ́ mi. Ó lọ gbómi wá fáwọn ọ̀rẹ́ mi ní ṣàmúdẹ̀ bá mo ní Fúnṣọ́ nǹkan tó ṣe ń wrong, ó dẹ̀ ní kémi get out.
Ó dẹ̀ domi sí lára.
Ó domi sí lára.
No, jẹ́rìí gbàgbé tó gbómi ẹ wá mo fẹ́ súnmọ́. Mo ní Fúnṣọ́ bómi ẹ ṣe dà sí lára.
Bísọ́lá, why you?
Yes, Dad. I'm sorry.
Ṣé o mọ̀ pé ní ojú mi náà níjọ́ kan báyìí, ó ti ń pariwo mọ́ ọmọdé tí mo caution ni. And of course, obìnrin ni ẹ o, wọn náà mọ ibi tó ń lọ. Mo fẹ́ kó mọ̀ wípé bá ṣe bí ẹrú la bí ọmọ. And that is yours. And you. Ká tiẹ̀ wá gbà wípé kò sí àgbàlagbà kan lé mọ́, èmi ò sí lé mọ́, mi náà ò sí lé. Ṣé tí èèyàn méjì bá ti ń jà, ìwọ ò mọ̀nà àti parí ẹ̀ àfi kó dákún?
No, dáàdi ṣe mọ̀, ó ti máa ń ṣe kíní ẹ̀ tipẹ́. There was a day tó fi ayọ̀ jọmọ yẹn lára lẹ́yìn. Mi ìbá ní kó ṣe ẹ̀yẹ tí ó máa ń ṣe torí census board.
Shut up. Shame on you.
Anyway, Fúnṣọ́, stand up. Má bínú. Ọlọ́run ní pé tìyẹ níyà o. Má bínú, ṣe ti gbọ́. Try láti lọ change aṣọ ẹ̀. Ẹ má jẹ́ kí irú ẹ̀ tún ṣẹlẹ̀ mọ́.
Yes, Daddy. Bye bye, Daddy.
Ẹ má bí ẹ̀dá, ẹ má bí ìyàrá ìyá ẹ̀dá púpọ̀. Ẹ má lọ níbí.
Ṣé ẹ ṣe máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ.
Ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ wo, mo fẹ́ kẹ́ gbọ́, mi ìfẹ́ rí anybody nínú yín mọ́.
Kí ló dé tẹ ṣe ní àwọn ọ̀rẹ́ mi?
Ẹ ti bá nínú yìí, á lù pa ni. Ó yá, ó yá.
Ẹ ṣe àti ń jáde tẹ́lẹ̀. Mo ń bọ̀.
Ìwọ kọ́ ló ní gbogbo aṣọ tó ń wọ̀.
Ẹ jẹ́ lọ gbé báàgì mi, ẹ dúró dè mí gàràjì.
Má dé ibà jùmọ́ mi o. Má dé bẹ́ẹ̀ o. Yábà, yábà, olè, olè.
Irú àwọn eré wo lẹ máa ń báyọ̀ ṣe yìí náà? Mi láìkẹ́ o.
Torí pé mo ṣe é báyìí, òun lò láìkì. Ó mọ̀ pé mo ṣe ṣe báyìí, gbàrà. Starting nìyẹn. Èmi gan mọ̀ pé mo wọra mi lẹ̀, ṣùgbọ́n màá fi yẹn ṣe. Bí mi ṣe wà, ibi tí mò ń lọ mo gbájúmọ́. Mo rí sitting room lẹ̀, mi ò ka ẹ mọ́ bẹ́ẹ̀. Mi ò wá bẹ́ẹ̀ nu bedroom ẹ, ṣùgbọ́n mo rí pé kitchen gangan ni love yẹn wà. Mo nífẹ̀ẹ́ ni, mo love ẹ gan.
Mo ní kí a máa ṣe mí báyìí.
Àṣé torí pé mo ṣe é báyìí. Starting lórí yẹn, the end ẹ ó níbi tí ń lọ gan. Mo love ẹ ni, mi ò lè parọ́ fún ẹ. Èmi lè wá.
Ẹ fi mí sí ìpínlẹ̀ ṣẹ́gun, mi láìkẹ́ o. Ìyẹn àti Rónkẹ́ ń kọ́ ṣèbẹ́ ti níyàwó.
Mo ṣẹ̀ mọ̀ pé ò fẹ́ràn mi ni. Ó tọ́ ni. Èmi tó yẹ pé most people tán bá rí Rónkẹ́ pẹ̀lú mi, wọ́n máa ń sọ pé ìyá mi ni. Ó tọ́ ni, ó mọ reason tán fi rán bẹ́ẹ̀. Gbogbo nǹkan tó desire, ẹ̀yin ò tún dá. Èmi gan ò tiẹ̀ like Rónkẹ́ bí ìgbà tó dúdú mi nígbà tí mo tó sí ẹni. Mi ní làákàyè mi dẹ̀ rí yàn bá mi sọ tọ̀rọ̀. Sórí wọ́n bó ṣe wà ẹ́, wọ́n wọ stash bó ṣe rí, Áfíríkà láwa tó bá tún wá di ara ẹ̀ tán tí bá nẹ̀ lóríṣiríṣi aṣọ, wọ́n gán mọ̀ wípé ọmọ dùn. Ó mọ̀ mo like ẹ, Ọlọ́run mi ò lè Má bù mí nà.
Ṣé ojú ń dùn yín tẹ́lẹ̀ ni?
Ọmọ ọ̀gá ẹ̀ ló sọ̀rọ̀ sí báyìí. Ọlọ́run má bù.
Ẹ fi mí sílẹ̀.
Mo like ẹ.
Ṣẹ́gun, ẹ wò mi ìfẹ́ wàhálà àwọn ẹjọ́ torí ọlọ́ iṣẹ́ ni wọ́n á ṣe nílé yìí.
Ṣé kí n máa wà tẹ̀ nínú ilé kò tí sẹ́ni tó lẹ́nu ọ̀rọ̀ tó mi. Gbogbo wàhálà tó bá ń bọ̀, kò sí nǹkan tó ń bọ̀ lókè tí ilé ò gbà. Ẹni bí àti bá ti bẹ́ẹ̀ ni mo ti ń bẹ́ play love lọ nìyẹn Ọlọ́run. Mo like ẹ Ọlọ́run.
Bọ̀dá Ṣẹ́gun, ẹ fi mí sílẹ̀.
Mi ò lè fi ẹ́ sílẹ̀, mo love ẹ.
Ẹ fi mí láìkẹ́ o.
Ṣé má parọ́ fún ẹ?
Ṣẹ́gun, kí ló ṣẹlẹ̀ bíbẹ̀?
Ẹ̀gbọ́n ṣe wà.
O tún wá ń ká mọ́mọ́ lọ́mọ nínú kitchen. Ojú òkì ń tiẹ̀ ni, ojú òkì ń tiẹ̀ ni. Tí Rónkẹ́ bá wọlé ìsìn kan tó bá bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ṣónú ẹ̀ máa dùn sí. Ẹ ṣe máa ń ṣe báyìí, ọkùnrin ṣe ní ojú kòkòrò báyìí, tó ń ká mọ́ ọmọ ọ̀dọ̀. Ó yẹ kójú tiẹ̀, ó yẹ kójú tiẹ̀.
Ẹ̀gbọ́n yẹ kó yé yín.
Kí ló ń yé ni? Jáde síta fún mi jọ.
Ẹ̀gbọ́n ẹ̀ṣẹ̀ mi o, iṣẹ́ tó yẹ kẹ́ ẹ di ẹ tó ń jà ó dáná.
Wọ́n ní kó jáde síta. Tí Rónkẹ́ bá dé sí kan, kí ló fẹ́ sọ fún? Ojú kòkòrò ẹ ti pọ̀ jù. Wọ́n náà lẹ̀ tó síbẹ̀, wọ́n lẹ̀ so wọ́n lẹ̀ so gbà. Stupid. Bàbá kẹ́lẹ́ lọ fẹ́ kọ́ máa sójà ní kó sójà tó bá ní ṣe kó get out kó bíbẹ̀. Ló ṣe máa ń ṣàwọn ọmọdé ìsìn náà ojú kòkòrò.
Ìbírónkẹ́ alápọ̀ ẹwà mọ́ fara mọ́ tìgì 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 ńlẹ́ ọmọ dáadáa. Àdúrà rẹ̀ àgbà ojú ní tì ọ́ ọ̀nà ní kàṣà ayé rẹ̀ ẹ̀dẹ̀kú ọjọ́ mẹ́ta kí mo bá ti rí ìgò ojú rẹ̀ ọmọ mi dàbí balógun wẹ́dà ni ọmọ mi dàbí lójú. O tún mọ́ kò mí.
Ẹ fi yẹn lẹ̀ bàbá.
Ìbò sí o, Olódùmarè rẹ̀ ló bàbá mi bẹ́ẹ̀ o.
Kí ló dé? Ẹ má dáyà já mi jàre, ẹ sọ̀rọ̀. Ṣẹ́gun ńkọ́?
Ìmọ̀ mi dèrú bọ̀, ọlọ́rọ̀ abetí dídí, mo kàn wo kọ̀ǹdíṣàn rẹ ni mo wo bí o ṣe náìsì tó kí Olódùmarè lè jẹ́ kí ìwà rere kí ó jogún inú rẹ̀. Ṣé àǹfààní tó bí ọtí àá ni? Ètijọ́ kí mo rí ọ kí mẹ́kọ̀ọ́ ọjẹ́.
Ìran ará bíi Nàìjíríà mi kó ọ jẹ, ará London mi kó ọ jẹ, àmọ́ Ṣẹ́gun.
Kí ló tún ṣe? Ṣó tún rù tí dádì àti mọ́mì ni?
Ẹ rúùlù kọ́bá jẹ́ yóò mi rúùlù ni mẹ́tẹ̀ ní bá wí èsè yóò rúùlù, àmọ́ kí omi ṣe ó kọjá rúùlù. Àmọ́ kọ̀nìyàn ya aláìmoore ẹ dára kí o ti mí wò mí mẹ́ẹ̀ ṣòfófó bèdè gọ́sìpù, ṣùgbọ́n Olódùmarè jẹ́ kí mi máa tún kù ṣe àgbàlagbà bí ó tó lé ní mí bọ̀sá, ṣùgbọ́n kí ni irú Ṣẹ́gun a máa sọ gbà mírìn.
Kí ló fẹ́ wá?
Ṣé kí mi sọ ni? All right, ọmọ ọ̀dọ̀ kí wọ́n lọ dọ̀rí ayẹ.
Tó bá ti jọ́rọ̀ ọmọ ọ̀dọ̀, cause èmi gan mọ̀ pé ọmọ ọ̀dọ̀ yẹn burú gan, so tó bá yẹ pé òun ló nà mí o, kò sí nǹkan tó bá dínú ẹ̀ náà.
Ọlọ́run abetí dídí ọyẹ ẹ̀ẹ́dẹ́ ọ̀jẹ̀ kí ẹlẹ́ẹ̀dẹ́ kọ́gbẹ́ ẹ̀ẹ́dẹ́rẹ́ lọ. Èmi kí mọ̀ mi bọ̀rọ̀ ọ bọ̀, kí mọ̀ mi bá a lọ, bí mọ̀ tèmi bá a lọ, ṣé màá yí ọpọlọ mi yé pé ni? Ọmọ ọ̀dọ̀ kọjá yìí Ṣẹ́gun ti sọ di ìyàwó, kí hàn tèmi lọ, kí hàn tèmi bọ̀. Ṣẹ́gun ti ya ọ̀dùnkàn sínú ilé, gbogbo ara ògiri kí wọ́n lọ dọ̀rí ayé bí òkú ní ìpúrọ́pọ̀ bí o sì máa mi mú kò mí ní ìmọ̀ mi dùn, àmọ́ mẹ́fẹ̀ẹ́ balẹ̀ jẹ́ kọ́dà kí ọmọ yẹn kí ẹ̀ bá lóyún díẹ̀ náà kù. Bí hàn tèmi mọ̀ mẹ́bọ̀ ní ọ̀rọ̀ kí a tó kúrò nílé, mo kí mi sínú stọ́ọ̀bù ẹni kí mo ti sí ni mo bá bá Ṣẹ́gun lọ́yọ̀ dísẹ́yìn mẹ́mẹ́ kó ti kí omi yọ̀ dísẹ́yìn. Ṣẹ́gun bá dé fọwọ́ kan lómi hó bọ̀ lómi ṣe bọ̀, mo ní kó ti rí nínú stọ́ọ̀nù pẹ̀lú àpò gàrí, àṣeyẹsẹ àpò gàrí. Ìgbọ́n máa wo iwájú rẹ̀ bẹ́ẹ̀, wọ́n bá tún wo ìṣẹ̀lẹ̀ lòmíràn náà, yìí náà túrú kú bí ọ̀ní máa kírun bẹ́ẹ̀ mẹ́à kí ẹ̀mí ṣe tó bá dé ìmíràn jú mọ́ mi mìà ó di ní kí ọlásọ ọmọ ọlọ́mọ di àpò ẹ̀wà kí ọmọ gbà látò kí ọmọ gbà lọ́sì lọ́mọ náà mi dún bí ẹrú rẹ̀ mìà yìí má lé Olódùmarè.
Ọmọ ọ̀dọ̀ èwo?
Ọmọ ọ̀dọ̀ kan náà.
Ṣẹ́gun fẹ́ ọmọ ọ̀dọ̀.
Ẹ fẹ́ o, ẹ fẹ́ sílé o. Ṣẹ́gun mi omi rúùlù lé o.
Bàbá èdè ṣúọ̀ nǹkan tẹ́ ẹ sọ yìí.
Kí ni mẹ́sùn ọ̀ ṣé kí wọ́n ti hà á wo I'm going to 60 bí mo ṣe hà á. Mo dè mọ́ kí mo mi ṣe orí mi pé, ṣùgbọ́n tó dé pé mo ya àgbàlagbà kan kàwé kí mo dè lọ́pọlọ kí o ti mi wò mí mẹ́ẹ̀ balẹ̀ jẹ́ omi dè é sòfófó. Àmọ́ gbogbo bí o ṣe náìsì sí mi lọ́tún lọ́sì kí ọba wọlé ọmọ mi jù pa ọmọ mi jùsẹ̀ kó ìmọ̀ dàgbà ẹjọ́ kí ọba lápá kéèké ìwọ náà rọra aago ikú mi aago nípa yàrá ìmọ̀ fi mo sìgá kó dè tí fi sọ Olódùmarè. Ṣẹ́gun sẹ̀mí Ṣẹ́gun bí ó ti rí kàṣàgbà bí aṣọ ọ̀sẹ́ni èsì gbà kí mẹ́ẹ̀ bá wí ọmọ ọ̀dọ́ yìí ti wọ ọkàn rẹ̀ lójoojúmọ́ sáà ni nínú fúláwà lẹ́yìn búùtù ẹ kí mi la gbèrú wá ní ìjẹta mo sì bùtù báwo ni mo bá mo ti yọ̀dí náà níbi kó ti ní kí ẹ̀mí yọ̀dí kiri inú kọ́ńpáǹdì mẹ́wìí jù bẹ́ẹ̀ lọ ẹ kí mi láti jẹta tiẹ̀ náà ni mo bá kiri ọ̀nà yìí pé kékeré ní ẹ̀sẹ̀.
Láti gbà wọlé lè ti ń ṣẹlẹ̀ bàbá?
Láti pẹ́ ẹ ti ju bí ọdún kan náà lọ ọkàn mi kí ni.
So ti pẹ́ tẹ́lẹ̀ tí ń ṣẹlẹ̀ bàbá ẹ̀ dẹ̀ sọ fún mi, which means pé ọmọ yẹn ń fún yín lówó, torí tí kò bá fún yín lówó ẹ ti sọ fún mi. So tẹ́mi gan bá fún yín lówó lé ní ẹ̀ ní sọ fún mi náà.
Irọ́ ẹ fún mi lówó bí òun náà lómi rúùlù lé èmi àti rẹ̀ á gírí rí.
Ẹ ṣẹ̀ṣẹ̀ ń sọ fún mi nsìn. Anyway, ṣé mọ́mí wà nílé?
Nílé ká jẹ́ wòran. Ẹ sórí gbọ́ bẹ́ẹ̀ ni fẹ́ kí ọ̀bọ̀rọ̀ yìí ṣe ohun àmọ́ gbá lọ gbá bọ̀ o. Ìbínú nǹkan. Ṣé mo tí mo ti gba bó bẹ́ẹ̀ ẹrú ti bọ́ọ̀lù mi lẹ́yìn ẹsẹ̀. Kí ojú ti ẹ̀rí ẹrù adákẹ́ ni mo bá ọ̀rọ̀ ara mi dére ní owó kù gbogbo ₦200 ₦500. Ó kù.
Ìbírónkẹ́, kí ló dé tó wọlé?
Kí ló dé tí mi ò wọlé? Ó gba ẹnu ẹ fún kíni? Wọlé fún kíni? Kí wọ́n kíyàwó tó gbé sílé ni àbí kíni kí n wọlé fún? Ó sọ fún mi, ó sọ fún mi pé o ti fẹ́yàwó, ó sọ fún mi pé o ti gbọ́ ọmọ ọ̀dọ̀ sílé, ipe ọmọ ọ̀dọ̀ ló kù fún ẹ nínú gbogbo obìnrin tó wà nílé ayé, ọmọ ọ̀dọ̀ ló fẹ́fẹ́. Tó bá máa fẹ́ gbogbo èèyàn, mi ti expect pé tó bá yẹ pé anybody ló tiẹ̀ fẹ́fẹ́, mo ti expect pé kí n rí ẹni náà, kí n ṣe báyìí fún pé ah, mo rí èèyàn, mi ò tí ì rí èèyàn nílé ayé yìí, mo rí ẹnìkan wá jẹ́ ọmọ ọ̀dọ̀ ló fẹ́. Àbó mo kó wọ́rẹ́ ńlẹ̀ wà gbà òṣì ló ń wù.
Èmi Ìbírónkẹ́.
Jọ́sọ́nà náà ọmọ ò fọmọ ọ̀dọ̀ ni, ṣé o ò fẹ́ ni?
Èmi ń fẹ́ ọmọ ọ̀dọ̀.
Ṣé o ò fẹ́ ọmọ ọ̀dọ̀ ni? Wo ó tì mí lójú fún ẹ, ó wọ́ rẹ gidi gan, wọ́ rẹ ńlẹ̀, kì í ṣe irú ẹ.
Kì í ṣe irú ẹ̀ ò dẹ̀ lẹ́bi, ò lẹ́bi. Máa jẹ́ kó dá kinní kan mọ̀, máa jẹ́ kó mọ̀ pé eyín ó mú ju abẹ lọ. Máa dẹ̀ fi ẹjọ́ ẹ̀ máa fi sùn daddy àti mummy. Ìwà àgbàyà
Èmi ń fi ọmọ ọ̀dọ̀ Rónkẹ́ lẹ́nu ẹ.
Ṣẹ́gun. Ah, ó jọ mí lójú. Ó jọ mí lójú gidigidi. Ọ̀rọ̀ bàǹtàbàǹtà báyìí ló wà lẹ̀. Tí ò bá ń ṣe ọlá ẹ̀gbọ́n ẹ̀ Báyọ̀ tó fi tó wa létí tó jẹ́ agbọ́nkọ́. Ó wá fẹ́ sọ àwa parents ẹ̀, ó fẹ́ sọ wá di èèyàn kéèyàn níwájú àwọn àna wa, àwọn bàbá àti màmá Ìbírónkẹ́. Àbí o rò pé tó ń báyàn gbọ́ ni? You see, sórí Ọlọ́run má bà wá jẹ́ kó tó tún wa ṣe.
Ṣe bá mi.
Yorùbá bọ̀, wọ́n ní a kì í mọkọ ẹni ká tún máa lé ọmọ. Bẹ́ẹ̀ náà la gbọ́dọ̀ mọ ìyàwó ọmọ kó tún máa má lé wọn wá. Fún òbí tó bá jẹ́ òbí gidi, mind you, a fẹ́ Ìbírónkẹ́ o. Fúnra ara ẹ lórí ló mú wálé pẹ́ni tó ń wọ̀n ẹ́ nìyẹn ká tó ṣe introduction. Tí àwọn ẹbí ọmọdé yìí bá ń gbọ́ irú pálapàla tó tún dánwò yìí, ojú wo ló fẹ́ kán máa fi worú wa? Pàápàá jùlọ ọmọ tá à ń pè ní Ìbírónkẹ́ yìí, níjọ́ tó dẹ̀ ti mú wá, àrí ẹ̀ṣẹ̀ kan péré bí ti ń wọn ọmọ àríkà sí lọ́rùn.
Ẹ wo dadi, mi ò láìkí bẹ́ẹ̀ ṣe ń bá ọmọ yìí sọ̀rọ̀ rárá. Tí mo bá ní mo láìkẹ́, irọ́ ni mo pa. Bẹ́ẹ̀ nípa ìfọwọ́pá lórí ni ọmọ tó yẹ kẹ́ ẹ já dọ̀bálẹ̀ kẹ́ ẹ bo.
Mọ́mí, kò rí bẹ́ẹ̀. Òkun ò ní wó ruru káwa ruru. Ṣe mọ̀ àbí kí ni ìwọ ti bá fà lórí ọ̀rọ̀ yìí?
Ṣẹ́gun, ẹ̀mí ló mo ti pè é sẹ́gbẹ̀ẹ́ tí mo ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ ọmọdé. Kí ló ń fọmọ ọ̀dọ̀ lá? Kí ló ń bọ́ ọmọ ọ̀dọ̀? Kí ló ń fọmọ ọ̀dọ̀?
No, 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 don't say that. Don't say that. Dúró níbi tó dé yẹn. Kò sí ohun tó ń jẹ́ ọmọ ọ̀dọ̀. Bá ṣe bí ẹrú bẹ́ẹ̀ là bí ọmọ. Àbí àmọ́ tóun rí lọ́bẹ̀ tó fi warú sọ́wọ́ ni kó ṣàlàyé.
Ẹ daddy, ẹ ṣe gan jàre. Inú mi dùn because mo rí pé daddy understand nǹkan tí mò ń try láti sọ. Mo dẹ̀ rí pé nǹkan tí mò ń rò kò yàtọ̀ sí nǹkan tí daddy náà daddy.
Kò jọra. N tá à ń rò jọra o. Kò jọra o. Èmi ò encourage ẹ pé kò tún fẹ́ lòmíì lẹ́yìn ìgbà tó tún lẹ́ni tó máa fẹ́.
But daddy, mi ò lè parọ́ fún yín. Àìmọye nǹkan tó yẹ pé mò ń mú mọ́ra tó yẹ pé Rónkẹ́ ti ṣe fún mi tí mi lè sọ síta láéláé.
Ó ṣẹ̀ṣẹ̀ mọ ìwà tó ń hù tó ò lè sọ láti bí ọdún kẹta tẹ́ ti ń jáde. Ìtorí tí ẹ lọ́mọ ìṣe máa ń wá Nàìjíríà. Ṣùgbọ́n pàtó wá rí ọmọ ọ̀dọ̀ tán, ìwà ẹ̀ ò dá Fúnṣọ́ Fúnṣọ́ ṣẹ́rọ ọmọ òṣì tó Kẹ̀mí náà Fúnṣọ́.
Mọ̀mí. Mọ̀mí ní sùúrù.
Ṣẹ́rọ ọmọ òṣì tó Kẹ̀mí náà. Ọ̀rọ̀ ẹ ti yé mi, ṣé o ti gbọ́? Bó ṣe máa ṣojú mẹ́lẹ́mẹ́lẹ́ nìyẹn. Ẹ̀mẹ̀rẹ̀ ni ẹ́, ẹ̀mẹ̀rẹ̀ ni ẹ́, mo rò pé ọmọ dáadáa ni ẹ́ ni wọ́n ṣe gbà ẹ́ sínú ilé yìí. Ó fẹ́ dá lẹ́mi rú, kò dá lẹ́mi rú, màá dá lé ayé ẹrú. Get out of my sight! Dadi, ẹ má bínú, ẹ wò, mo fi orúkọ Ọlọ́run bẹ̀ yín, ẹ má bínú. Sórí èyí ò gbọ́dọ̀ sọ pé inú ọmọ òun bí òun, bí mo ṣe ń wọ inú ẹ bí mi, inú ẹ bí mi.
Mọ̀mí.
Ah, Dadi, ẹ má bínú.
Mọ̀mí. Ha. Sórí n tó fẹ́ dá sílẹ̀, Ọlọ́run jẹ́ kí apá ilé ká. Ìjọ tí mọ̀mí ti dénú ilé mi, èmi àti ẹ̀ wojú ara wa rí. Ṣó mọ̀ pé n tó ṣe yìí, ó máa mú mi wojú ẹ̀. Tán bá dẹ̀ níta ló fà á ní Ṣẹ́gun ni. Tápẹ́ ẹ̀ bá ka, tápẹ́ ẹ̀ bá ti ká kó máa dá lọ. Ẹ̀yin lẹ́dẹ̀, ẹ̀dá gbogbo ẹ̀.
Bọ̀dá mi, ṣe rí nǹkan tẹ̀ dá sílẹ̀. Bọ̀dá mi,
Ṣùtọ́nsìn, ṣùtọ́nsìn, ó ní ìdìbò nǹkan báyìí náà, ó ní ìdẹ̀nà.
àwọn daddy ò tí jánu léèrè o, ẹ̀yin lẹ fa o.
Èmo dájà lẹ́nu, èmo fọmọ ọ̀dọ̀ ni. Ọ̀dọ̀ tó bá lọ́rọ̀ sọ ni kò sọ nǹkan mi.
Kí ló ń ṣe ń bí?
Fi mí sílẹ̀. Bọ́lá ṣe kẹ́ fi mí sílẹ̀ o. Ṣé o pé torí tí ní ògbẹ́ lálẹ́ àwọn ará ilé ṣe bá mi jà? Ẹ fi mí sílẹ̀ o, ẹ lọ báyàwó yìí. Ṣé bẹ́ẹ̀ ní Rónkẹ́? Kí ló wá yọ mí lẹ́nu fún?
Fúnṣọ́, sórí gbogbo ẹ ṣe ń pariwo tó ń pariwo lórí ọ̀rọ̀ wa yẹn, ìwọ ni kó á jẹ́ kó di tòótọ́. Jẹ́ ká máa fẹ́ra wọn.
Kí ló ń sọ lẹ́nu yìí?
Má pariwo, àwọn èèyàn ti Má pariwo.
Ẹ jẹ́ pariwo. Ẹ fi mí sílẹ̀. Má pariwo. Ẹ̀rẹ̀ yà wá ìyàwó yìí síwájú àbí kí ló dé?
Àwọn èèyàn ti sùn.
Kí ló dé? Má pariwo mọ́ yọ. Ẹ má lọ bá ìyàwó yín. Daddy.
Bó ti fẹ́, bó ti fẹ́ o. Ọlọ́run ṣe ń ṣayé ẹ̀dá, ṣóun ló máa mọ̀ o. Ta ni yóò fi bú ẹni Ọlọ́run ò fi bú? Ta ni yóò béèrè ibi tó ti ń bọ̀ ẹni Ọlọ́run ránṣẹ́? Sábàbílẹ̀ dá ènìyàn jẹ́ fúnra wọn. Ayé yìí ò yí ọ̀bẹ ò dẹ̀rán o. Bó ti fẹ́, bó ti fẹ́, bó ti fẹ́ o.
Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ ṣe lè gbé mi dé garage.
Bó bá ti fẹ́ ló ṣe ń ṣe ẹ̀dá. Kò sẹ́ni tó lè bí. Bó ti fẹ́, bó ti fẹ́, bó ti fẹ́ o.
Ó wọlé ni.
Ilé ibo? Ibo nílé olè? Ṣó tán ẹ? Ṣó o ti tẹ́fẹ̀ẹ́ nú ẹ? Fine, wọ́n ti lé fún iṣọ́ lọ. Mo wá fẹ́ kí ìwọ náà gbà wípé ò wọlé yẹn mọ́.
Ilé ibo?
Ò wọ ilé wa mọ́. Àdàbí tó bá yẹ pé nǹkan kan wà láàrin èmi àtọmọ yẹn lẹ́lẹ́dọ̀mọ yẹn ò fi ní fìyà jẹ. Á fi jẹ́ láyé, á fi jẹ́ lọ́run. Gbà bẹ́ẹ̀. Wo lò ṣe olórí burúkú yìí. Èèyàn mo máa ń pè ẹ́ tẹ́lẹ̀, mi ò mọ̀ pé kò sí yàrá rẹ̀. Wàá dé gbà. Èèyàn ni mo pè ẹ́. Àṣírí ẹ̀ ti tú sí mi lọ́wọ́. Ọ̀rọ̀ tí mo ní kí bàbá má gbọ́, bàbá gbọ́ lénìí. Ọ̀hún kò níye tó fẹ́ Naija. O tún dé London, wọ́n tún kọ́kọ́ fún ẹni. Ìwọ nìkan ni. Mi ò lè fẹ́ mọ́ o. Kò di ọmọ lẹ́yìn. Aṣẹ́wó olè. Bastard.
Ṣẹ́gun.
Tí n bá dẹ̀ lọ tán, tẹ bá tún sọ̀rọ̀ mi burúkú, iye gbé ẹ̀yin tẹ bá sọ kò ní dá fún ilé kọ̀ọ̀kan.
Gbogbo ilé yín ni ò ní dá fún.
Bẹ́wúrẹ́ bá bojú ẹ̀yìn, á fi pèfè lépè. Kó rí fún bẹ́ẹ̀ nílé yín gbogbo.
Àní kò ní dá fún gbogbo ilé tiẹ̀ náà, olóṣì mi mẹ́ni tó fẹ́ fẹ́ tẹ́lẹ̀ dáńkú ara wa.
Kí ló sọ? Ọpọlọ? Èmi kan rọ́jú fẹ́ ni.
Yẹ́lò dáńkú.
Ah, mo dúpẹ́ fọlọ́run, mo dúpẹ́ fọlọ́run, dáńkú ara wa olówó ni. Ṣùgbọ́n wọn kọ́ ọpọlọ, òwú bá tútù ó lè orí gbogbo àyà. Gàdú léjìká ò gàdú ń bẹ láyà mi ò ní interest. Bastard.
Ṣẹ́gun. Ṣẹ́gun. Má tiẹ̀ jẹ́ èèyàn gidi tẹ́lẹ̀.
Mummy, ẹ ṣé gan.
Olúwa ló ṣe.
Ẹ ṣé fún gbogbo oore tẹ́ ṣe fún mi.
Àdúpẹ́ Ọlọ́run, Ọlọ́run ló ṣe.
Mummy. Ah, mummy. Ọmọ èèyàn pàtàkì ni mí o. Bàbá mi lówó lọ́wọ́. Ìyá mi náà lówó lọ́wọ́. Ṣùgbọ́n ọjọ́ tí mo fẹ́ lọ sí London, Ọjọ́ yìí làwọn amúrọ̀bà yìí wá. Wọ́n pa bàbá mi. Wọ́n pa mọ́mì mi. Wọ́n tún pa ẹ̀gbọ́n mi.
Ọkọ mi má rò ó ti gbọ́ jọ rí Ọlọ́run.
Mọ́mì, mo wá lọ bá àwọn ẹbí dádì mi. Ṣùgbọ́n dádì mi àtàwọn ẹbí wọn, wọn ò fẹ́ kan rẹ́rí. Ìgbà tí mo wá lọ bá wọn, wọ́n lé mi bí ajá. Wọ́n láwọn ò lè gbà mí. Ilé dádì mi. Lẹ́yìn ìgbà tó kú tán, wọn báǹkì wá gbà. Wọ́n ní dádì mi fi yáwó.
Ipò má ṣe o.
Mo wá pàdé madam kan tí mo wá ń ṣiṣẹ́ lọ́dọ̀ wọn. Ṣùgbọ́n àwọn ẹbí wọn gbógun tì mí. Mọ́mí, ogun yẹn pọ̀. Ah! Òun ló fa okùnfà ibi tẹ́tí rí mi lọ́jọ́sí.
Wá sórí ẹ̀dẹ́ òun wà láyé kí tiẹ̀ má dé bá àkọsílẹ̀ ẹ̀dá ti dúró tí ẹ̀ wá gbọ́ná. Ṣé ò wá léèyàn kankan?
Ah! Mọ́mí, mo lẹ́gbọ̀n kan, ṣùgbọ́n London ló wà. Mi ì dẹ̀, mi ì mọ ibi tí mi ò lè pè wọ́n sí, mi ì ní fóònù nọ́mbà wọn lọ́wọ́.
Eléyìí pọ̀, ó pọ̀ jù. Bọ́rọ̀ ilé ayé ìṣerí rèé o. Wò ó, má wàá gbèsè mi. Díẹ̀ àkọsílẹ̀ ẹ̀dá ti dúró. Gbogbo ibi tí ẹ̀dá bá máa dé láyé yìí, ẹ̀dá máa dé bẹ́ẹ̀. Torí pé ojú ọmọ kékeré ló ṣe wò pé irú ayé wò rèé. Bẹ́ẹ̀ lómi náà bá tún kó tiẹ̀ lẹ̀, ó pọ̀ ju bó ṣe yẹ lọ. Sórí tábìlì bá wà, ìrètí wà. Àmọ́ mo wá fi ń dá ẹ lójú. Sórí èmi tó ń wò yìí, pẹ̀lú mo ṣe tó lọ́jọ́ orí yìí, à ń bẹ lọ́hùn ní mi o. Mi ní ọmọ kankan. Àmọ́ mi torí ẹ̀rọ ra pèpè. Tó mọ̀ pé tí Ọlọ́run bá ń bẹ́ sátì ní jọ̀kanjọ̀kan, èmi náà jọ lọ́mọ. Àmọ́ ojú ló rójú ṣàánú. Torí ìdí èyí, gẹ́gẹ́ bí mo ṣe rí ẹ tó ṣe kó ọ̀rọ̀ ara ẹ tó ṣàlàyé yìí, ó jẹ́ ọgbẹ́ ọkàn fún mi púpọ̀. Èmi náà wá ṣetán báyìí láti ràn ẹ́ lọ́wọ́. Máa mú ẹ gẹ́gẹ́ bí ọmọ, kí wọ́n náà mú mi gẹ́gẹ́ bí ìyá ẹ. Ǹjẹ́ o lè ṣe bẹ́ẹ̀?
Ah, mọ́mí, kí ni mo ṣe tí mi mú yín bí ìyá? Jọ̀ọ́ ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi, mọ́mí.
Tó má sunkún. Ṣó wá rí i? Ó wá kù sọ́wọ́ ẹ o. Èmi ṣetán láti mú ẹ gẹ́gẹ́ bí ọmọ. Kí ìdá ẹ kó máa pèrè ẹ lẹ́rú o. Ẹ kú iṣẹ́ o. Ọkọ mi, ṣẹ́ẹ̀tà.
Ẹ káàbọ̀, ajé wa dáadáa.
That's nice. Ṣé kò sí àwọn kan tó béèrè mi? Wọ́n sì wọ́n lọ bá mi gẹ̀ẹ́tì oúnjẹ wáyé bí ń pa mí.
Ṣẹ́ẹ̀tà.
Ajé wa dáadáa.
Ṣé kò sí àwọn kan tó béèrè mi? Wọ́n sì wọ́n lọ bá mi gẹ̀ẹ́tì oúnjẹ wáyé bí ń pa mí. Wọ́n jókòó jókòó jókòó. Láìsán tó sìn kí wọ́n tó lọ gẹ̀ẹ́tì oúnjẹ fún mi. Ṣe rí lédi tẹ́ ń wò yìí? Àbúrò yín ni, ẹ̀gbọ́n yín ni, ẹbí yín ni, ìkọ̀kan náà ni gbogbo wa o. Ṣe ti gbọ́ báyìí? Ṣe rí pé a ti ń lé sí i, a dẹ̀ ní pẹ̀lú lágbára Èdùmàrè. Mo fẹ́ kẹ́ fira yín ṣọ̀kan, kẹ́ dira yín mú, tó ti yé yín, ká má ṣe ẹ̀tanú ara wa rárá. Ọlọ́run á dẹ̀ máa dáàbò ẹ̀bùn wa o. Bó ṣe wà yín sìn, Fúnṣọ́ lorúkọ ẹ̀, ọ̀dọ̀ mi lọ́ọ́ máa gbé sìn.
Ìyá.
Ṣé wá rí o láìtán tó sìn Fúnṣọ́, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ń sìn ní àkáǹtì iṣẹ́ ìwá wà lọ́wọ́ ẹ̀ o. Mo wá fẹ́ kẹ́ máa pín ṣe ni. Tí ọ̀kan bá ṣe lénìí, kẹ́nì kejì ṣe lọ́la, kẹ́nì kẹta ṣe lọ́tùnla, ṣáà ní pé kò ní mú jàdá ní. Ṣé wá nígbà tí bá wá ṣe títí ijọ́ mẹ́ta, máa ṣẹ̀ṣẹ̀ wá wẹ́n tó gùdù fún àkáǹtì dáadáa láàárín yín. Tí bá ṣe àlọ́ pé lágbájá, ìwọ mo fẹ́ kó máa ṣe àkáǹtì yìí lọ. Ẹ fara mọ́ bẹ́ẹ̀. Àdẹ̀ní rẹ̀ṣù òṣèré oúnjẹ.
Oúnjẹ.
Ah.
Àwọn tops tẹ kó wá sí shop 15.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Àti ta 10 nínú ẹ̀ mà.
Ah, ó ṣe ọkọ mi.
Owó 10 yẹn rèé mà. Òun ni mo kọ síbí.
Mo ti
Then àwọn bags yẹn, àti ta 10 nínú ẹ̀ náà mà. Owó àwọn bags yẹn rèé mà.
Ó ṣeun ọkọ mi.
Mọ́mì, àwọn baby lace tó wà ní ṣọ́ọ̀bù yẹn, àti ta méjì nínú ẹ̀ mà.
Ah, ẹ̀ta méjì ní bébí lè sìn yẹn. Ah, kárí ọkọ mi.
Ẹgbẹ́ mà.
Ó ṣeun.
Ọ̀rẹ́ yín náà wá lánàá mà. Wọ́n kó balance 1,000 wọn wá.
Ah.
Òun rèé mà.
Ṣé mo dúpẹ́ o.
Gbogbo ẹni mo kọ síbí báyìí mà.
Ah, o. Ah, o ṣeun. Níta ṣe máa ń sọ nìyẹn o. Tí ọba ní kéèyàn ẹni bí lọ títí èèyàn rẹ̀ àfikọjá èèyàn ò ní mọ̀ o. Mi wàá mọ̀ pé ọmọ dáadáa báyìí ni ẹ. Ah, ìwọ náà wá gbádùn mi. Kí ni mo sọ? Látẹ̀ni lọ́mọ mi ló jẹ́ o. Máa rí rẹ nírìí ipò kan bá mi ṣiṣẹ́ o. Ọmọ bíbí inú mi ni ẹ, o ti gbọ́. Wàá dẹ̀ ṣoríire. Wàá lálùbáríkà ọmọ yìí. Ah, èmi tán. Owó mi ò pé rí. Láìtọ́! Láìtọ́! Tóyọ̀sí! Ẹ̀yin wà lẹ́yìn náà.
Àmọ́ mi.
Olórí burúkú, olórí burúkú. Ẹ káàbọ̀. Àbólórí burúkú, ó fẹ́ kẹ́nu bọ̀ mí lẹ́nu ni. Ṣé ẹ̀yin ni mò ń pè ẹ̀yin méjì tá wọ́n ń kà mí lóhùn mọ́ ẹ̀kọ́ ṣépè fún yín? Ṣé wọ́n ṣépè fún yín ni? Oníkẹ́mù gbàyà, orí bó ṣe rí. Ẹ̀yà ẹ̀mí ìjẹ́ ojú yín mọ́ bí. Ẹ wò ó, kí lẹ rí? Ṣé ẹ̀lẹ́kọ̀ọ́ rí? Àkáǹtì. Ǹjẹ́ yìí ṣe àkáǹtì báyìí rí?
A máa ń ṣàkáǹtì.
Kò ní dáa fún ẹ bó ṣe sọ̀rọ̀ yẹn. Mímí máa tẹ àkáǹtì. Ẹ̀yin ṣe àkáǹtì. Gbogbo àkáǹtì ẹ̀yin ṣe lá fún mi láyé yìí bí 2,000 bá dín, 5,000 bá yà ní rí. Àbí mo parọ́? Èkúté máa jẹ́ ni. Ọmọ ló ṣe àkáǹtì ọjà tẹ̀tà lẹ́nu. Gbogbo ó dẹ̀ ṣe lẹ́yọ kọ̀ọ̀kan orí mi wú. Kò sí gbogbo ẹ̀dá tó bá ṣe ráyé láyé yìí tí ò ní jèrè rere. Ẹ̀yin òwúwa rẹ̀ ajẹjọ́ ló ń lọ níyìn, olè níyìn, èkúté ilé níyìn. Ó ti gbogbo omi bóra tán, yóbóró yòbó nsì. Bọ́ síbí, ó yá ẹ kọ́kọ́. Mo ní ayé yín ta mò ń gbọ́.
Ayé wa ti ta.
Bẹ́ẹ̀ ni ayé ìmẹ́yìn ló ta. Ẹ̀yin olóyìn púpọ̀ ọmọ má ṣàǹfààní yìí. Kẹ́ wà láyè kẹ́ jẹ́ ju Ọlọ́run lọ. Èmi tí mo gbé ṣọ́ọ̀bù kalẹ̀ gan, ẹ fẹ́ rán mi lọ sóko àgbámú padà. Ọlọ́run ló kó mi yọ lọ́wọ́ yín. Olè olè pupa àti olè ṣokoléètì. Ògùn láka yí ọ̀sìn máa lò lómi nẹ́fẹ̀ẹ́ jẹ̀wẹ̀rẹ̀ gbogbo ẹ tó bá mú nǹkan mi lọ́nà àìtọ́. Ògùn náà bá mi gbà lọ́wọ́ ẹ̀.
Mummy, ẹ má ṣe pé.
Ìyí tí mo ṣe.
Mummy, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú.
Ẹ̀jẹ̀ mi náà! Ẹ̀jẹ̀ mi náà! Ẹ̀jẹ̀ mi náà! Wọ́n ṣe pẹ̀ fún yín ni. Àbáyé yín fẹ́ bá àbáyé. Ọ̀ya ṣẹ́rí ẹ tó bá sọ nídàá apá ni apá pa. Bẹ́ẹ̀ ni ẹ ti di ẹ àwọn ọmọ ọ̀ya ẹ bá ta ẹ bọ́ síbí o. Wọ́n ní ẹ bọ́ síbí sí àgbọ̀ ni. Ẹ bọ́ síbí. Ọ̀ya ẹ má ra pálá ọ̀ya ya ọ̀ya ọmọ tẹ́ ń wò yìí Gbọ́dọ̀ fọ́. Kí ni mo sọ?
Ẹni ò gbọ́dọ̀ fọ́.
Ẹni ò gbọ́dọ̀ dún. Kí ni mo wí?
Ẹni ò gbọ́dọ̀ dún.
Kọ́nà tẹ bá wò lójú tí ẹ bá máa wò lásán, ojú yín máa fọ́ ọmọ yín lágbárí ni. Kí ni mo wí?
Ẹ lójú wa máa fọ́.
Ọ̀yà àwọn ọmọ gidi kú. Àwọn wèrè wọn lórí burúkú ọmọ wọn bá fún mi lápá tẹ́sán wo látẹnu ti dọ̀gá wọn. Kí ni mo sọ? Ìwọ ni ọ̀gá ọmọ èmi, mo sọ bí àárọ̀ dẹ̀ ti rọ̀ mọ́ látẹnu lọ wò tó wá fẹ́ jẹ bí Mr Big, bó lè jẹ́ tasty náà ni mú owó nínú owó. Kí ni mo sọ fún ẹ? Kò lọ jẹ́ ẹ tó bá dẹ̀ níbo ló fẹ́ gbégbà onítọ̀hún wọ́n máa fi ṣàwátì ni.
Ìyá wa domi ọbẹ̀ tá a fi mí jẹ́kọ. Ọmọ ẹ̀dá mọ̀yà fi jẹni láyé. Ikú bọ̀lá jẹ́ ọmọ onílé ọlọ́nà wá dẹrù. Abẹ́ orí bí ìkà ayé ń gbà fìyà jẹni.
Gbogbo èrò ṣe sọ́hùn jọ. Má bínú ẹ̀kọ́ pé kí ni? Má bínú pé kí ni? Ẹ́ o débì kan, o mọ bó ṣe ń béèrè. Ṣé báwa ló bá wájú? Ṣé kò yẹ kó béèrè lọ́wọ́ wa? Ẹ́ o débẹ̀, o mú gbogbo account, o ṣe, o play good girl àbí? Àtàwọn bíbá ẹ̀kọ́ àmọ́ yín ṣe àbí? Wo jẹ́ sọ kí nìkan fún ẹ. Ṣó ti rí ẹ̀kọ́ tí mo wá ẹ̀? Mo á ka owó ni. Ṣó ti gbọ́ mi? Mo ò wá ka bíríìjì rárá àtọ̀. Mi ò rìn ìdílé kù. Ṣó gbọ́ mi?
Fúnṣọ́ àbí kí ló ń pè ẹ́? Ọ̀rẹ́ dàbí ẹni tí a pè fọ́lọ́nṣọ́ tó ń fi okùn ọ̀gẹ̀dẹ̀ gun ọ̀pẹ. Sórí bí ìwọ àti ìyá ẹ̀, sórí bí ìyá ẹ̀ ṣe nà. Wọ́n dẹ̀ náà wá ń bẹ̀ yẹn, mo rí ìwọ ń bóyín.
Mi bóyín, mi bóyín.
Ìwọ náà ò ṣe mẹ́gbàá kókó náà wà.
Ẹ má bínú.
Sórí njọ́ tí ìyá kan bá tún nà mí lórí ọ̀rọ̀ ọmọ yìí, màá poison ìyá yẹn, màá poison wọ. Kí ni punishment ẹ̀ náà?
Number one, wàá kọ́ sun orí rọ́ọ̀gì yìí fújọ́ 3. Number two, wàá kó gba aṣọ wa pátápátá mọ́ orí bra lórí pants, wàá kó wàá fọ̀. Number three, wàá dúró sínú oòrùn kò gbẹ, wàá ṣe wàá yán ni.
Ṣó dẹ̀ ti gbọ́?
Ojú bá ń pọ́n ni là ń mọ̀rọ̀rọ̀ inú ayé. Bí a bá ń jẹ ni là ń mẹ́ni fẹ́ ni lótìtọ́. Ìgbà ìṣòro ni ká ń rọ́wọ́ fìyà jẹ ni. Abẹ́ òrè nìyàn, àdárí hurun.
Ọmọ ẹ̀ka.
Ẹ̀yin ò tí múra ṣọ́ọ̀bù ni.
A ti ṣetán, àwọn ní ká clean up inú ilé díẹ̀ ni.
Láago mélòó? Mo bí yín òpònú tó bá wù yẹn má tẹ̀lé ṣọ́ọ̀bù láàárọ̀ ẹ̀ ríran wò nínú ayé yín. Fúnṣọ́ kan tiẹ̀.
Òun wà nínú rúùmù.
Fúnṣọ́, Fúnṣọ́. Kí ni ìwọ náà tún ṣe nínú ilé?
Ẹ mò ń múra fún ṣọ́ọ̀bù.
Ṣo fẹ́ máa fara wáwọn eléyìí?
Rárá mà, mo ti ṣe tán.
Wò ó, kí yàrá mi ni. Ìwọ mo mú lé lọ́wọ́ o. Tọ́jú ẹ̀ dáadáa, mo náwọn fún un lé o. Ológbò ńlá ni mò ń bá gbé lé o. Ṣé o gbọ́n tí mo sọ fún ẹ? Tó bá jí nǹkan kan nínú yàrá mi, ìwọ ló máa wá o. Kò tọ́jú ẹ̀, kó má jẹ́ kán gbé mọ́ ẹ lára o. Má lè fi sí tòsí ibi tí wọ́n ti lè rà pálá, tí wọ́n ti lè mú kọ́kọ́rọ́ mú nǹkan lẹ́yìn ẹ o. Ẹ wò ó, tó bá ti wù yín, ṣé ẹ láti ṣẹ̀ṣẹ̀ gbọ́n tí mo sọ fún yín? Tó bá wù yín, ẹ rìn kẹ́ fi ẹsẹ̀ gbá títì. Nígbà bá dago 10 kẹ́ lọ ṣọ́ọ̀bù tí bàbá ńlá yín tó ṣí kalẹ̀. Ó ti gbọ́n tí mo sọ fún yín? Wò ó, ṣẹ́ lórí yín ò pé ni. Màá bá yín, màá fún yín ní ṣìyà jẹ, màá bá yín rọ petrol sí orí yín á wá pé dáadáa. Tó bá bí yín dá, tí ẹ bá ṣí ṣọ́ọ̀bù mi ní aago 8, tí aago 9 bá fi lè lù, wọ́n ti fi èèyàn sọ yín o. Tó bá aago 9 lẹ sílẹ̀kùn mi, màá lù yín bígbà tí mo lu bàtà ni. Ọ̀rọ̀ ayé ń tarí wọn sí náà nìyẹn. Àfimúra bíi gúnugún òrì òun lẹ́lẹ́lẹ̀ yìí. Aṣáwó lẹ́yìn máa ṣe gbẹ̀yẹ iṣẹ́ méjì tẹ́ máa ṣe nìyẹn. Wọ́n lélẹ̀ lálẹ́ afẹ́líhùn ni ẹ̀yìn náà yìí máa léra lẹ̀. Aláwọ̀ ẹgbẹ́ tẹ́pẹ́ inú èsì náà ń tẹ́sí, tó bá darí wọn bẹ̀rẹ̀ sí ní gbọ́ wọn bí ẹ ń gbọ́gbọ́ ni ẹnu ẹ̀ lẹ́wà yẹn. Ó ti yé yín, pípa là ń tà ọ̀rọ̀ bọ̀ pátù òrì ayé. Wo ọmọ ọgbọ́n tí mo sọ fún ẹ, àwọn ológbò ló ń rí yìí o jẹ́jẹ́. Kẹ́nu kan tó bá mi kọ́ pẹ́pẹ́ ṣọ́ọ̀bù lọ.
Ó dàbọ̀.
Ẹ Fúnṣọ́ wá bì.
I need ₦5,000 lọ́wọ́ ẹ̀. Ó dẹ̀ máa wà urgent. I need it lálẹ́.
A dẹ̀ fẹ́ mọ bó ṣe fẹ́ ṣe.
Ibo lẹ fẹ́ kí n ti rí ₦5,000?
Èmi ò mọ̀ o, o lè lọ jí. Bọ̀ ó ṣàmọ̀ pé wọ́n ní accountant mọ́mì ń sìn. Tó bá ti ń ṣe account fún wọn lálẹ́, so kò mọ̀ oṣù máa lọ ₦5,000 wá bá wa lé lálẹ́.
Kò yọ síra wọn.
Kí lẹ̀ ń sọ lẹ́nu iná? Ṣé rò pé ó lè lè mi bíi tiyín báyìí ni? Báwo lè ṣe máa ní kí n lọ jí ₦5,000 mọ́ mi?
Àwa ló lè.
Ẹ fẹ́ kó mi sí wàhálà ni.
Ṣáwa ló lè.
Ẹ̀yin lẹ pera yín ló lè. Àbẹ́yìn kọ́ lẹ sọ bẹ́ẹ̀ sìn. Ẹ̀yin kọ́ lẹ ní kí n lọ jalè wá ni.
Ṣé ò ń gbọ́mọ yìí?
Fúnṣọ́, sórí ẹ̀ pé ṣá.
Nígbà tí wọn náà ti hold post gidi, so ẹnu ẹ ti ń yọ̀, àbí?
Ẹ wọ, ẹ jẹ́ ń sọ fún ẹ̀yin méjèèjì. Ẹ jẹ́ kó rí yín pẹ̀lú léyìí o. Ẹ jẹ́ kí orí yín pẹ̀lú léyìí, èmi ò ń ṣòlè o. Mi ì dẹ̀ lè jí any fucking money fún yín.
Olè òṣì ẹ̀ rí. Fúnṣọ́! Ọmọ yìí ti wọ wèrè.
Fúnṣọ́! Yéé!
Irú aṣọ wo la máa lọ sí patí yẹn?
Wo, mo máa lọ sí patí yẹn mọ́ tèmi o.
Kí ló dé?
Ó jẹ́ mọ̀ pé àtijọ́ tí wọ́n mi sì gba ọmọ olórí burúkú yẹn, àjọ yẹn kò ti sówó kan lọ́wọ́ mi mọ́ rárá àtọ̀.
Gbogbo owó tá à ń rí látijọ́ ìjọ, báwo ló ṣe ń ṣe?
Ó ṣàmọ̀ pé Túndé ní problem. Wọ́n ní mò ń kówó yẹn fún un.
Tósìn, ìwọ tún ń kówó fọkùnrin.
Mo fi ń help ẹ̀ ni.
Òun help ẹ nínú gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí. Wá, èmi á yẹ ₦2,000 tó dá gbọ́dọ̀ lọ patí yẹn.
Ìyàwó ṣé ọ̀rẹ́ mi.
Àwọn ọmọ òṣì. Bọ́lá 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 ìṣe ìmújẹ lọ. Ọlọ́wọ́ ìyẹn sọ ní ikú. Ẹ pa. Ta ló kọ́ mi? Ta ló mú ọwọ́ ọwọ́? Ẹ̀sìn yìí di ni.
Àwa kọ́ o.
Wọ́n ní ta ló kọ́ mi lọ́wọ́ $1,000? Ta ló kọ́?
Èmi ò ń wọ yàrá yín o.
Ó wọ yàrá mi. Ẹ kówó. Mo ti gbọ́. Ẹni tí ń bá ká ọmọ tó gbé mi ní owó. Ah! Aràn tíjọ́ tó wálé ayé. Wàláì. A ní kíákíá kò yà padà sọ́run ni. Ní òtún máa ṣe fún nìtàn. Ó yẹ ya. Ẹ wọ́n lọ gbọ́dọ̀ ìwọ́n lulẹ̀. Ẹ wọ́n gbogbo mi. Ṣé èèyàn ò ṣoore ni mo ṣoore ni? Ṣé èèyàn ò ṣoore mo ṣoore ni ẹ̀yin ọmọ ìtorí Ọlọ́run tẹ́ ẹ̀ láàánú? Ṣé èèyàn ń gbọ́ ọmọ mọ̀lẹ́bí sọ́nà kan di ọ̀rọ̀ ní báyìí ìwọ̀ lọ́hùn? Ọ̀rẹ́ mà níwọ̀n o. Ọ̀rẹ́ mà ní mo ti fẹ́ yìí káyé mà ní má bàjẹ́ mà ní mo máa ń ṣe wà á mọ̀ tèmi mà wà bí tó gbé wà. Ẹ ṣàánú Ọlọ́run ẹ mà níkà o. Ẹ mo ṣoore dáràn ó yẹ. Ẹ wá sún síbí báyìí àwọn wẹ̀rẹ̀. Ó yẹ ẹ bọ́ kọ́rù yìí bọ́ síbí. Títà rẹ̀. Tèmi. Ó yá sí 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 fúnra. Sí ẹ̀rọ àpótí olè náà tóbi ìwọ̀nba làpótí olè. Ó yá pàtó ọ̀rẹ́ fọlọ̀ sí gbogbo tẹ̀ ń jí náà àríwú gidi kan tẹ́ fi rà. Wẹ́rẹ́ gbèsè wá. Àbọ̀dé yìí ti bàjẹ́. Ẹ wá lọ dójú tèmi níta. Ẹ next next ah ah ẹ wo gbogbo kí ló jà ní. Tá a tún ní lẹ́tà nínú gbogbo tá à ń sọ yìí.
Mi kò mọ ní mà.
Ó dáa mo gbọ́. Àṣírí yìí máa máa tú ni. Ọba mi òkè. Yé! Mo dé o!
Fúnṣọ́, ó dẹ̀ wọ́n mọ́mì ni ẹ́.
Fúnṣọ́, òde táìdè.
Mummy fi ẹ́ ṣe ọ̀gá iléeṣẹ́ yìí, á dẹ̀ tún bínú sí i.
Àwa ti gbà pé ọmọ ọ̀dọ̀ là wá. Ìwọ tí mọ́mí ṣe gẹ́gẹ́ bí ọmọ.
Fúnṣọ́. Fúnṣọ́. Ah! Ìwọ Fúnṣọ́. Ah! Imú mà níkà o. Kí ló dé tí mú níkà tí ò ń jẹ́ ká gbóòórùn ẹni bí? Ìwọ Fúnṣọ́. Àṣẹ ni tó mọni ní í ṣe ni. Bí mo ṣe nífẹ̀ẹ́ tó. Tí mo mú ẹ gẹ́gẹ́ bí ọmọ. Tó bá lómi ló máa ṣẹja ìdí náà, máa ní irọ́ ni. Kò yẹ kó jẹ́wọ́. Kò yẹ kó jẹ́wọ́ Fúnṣọ́. Pẹ̀lú gbogbo bí mo ṣe nà tán fún ẹ tó. Àṣé kò sí bá ṣe máa ṣe bòlù tí ò ní rùn gbẹ. Mo gbé ẹ sórí bẹ́ẹ̀dì. Àfìgbà tó jábọ́.
Mummy mi mọ kókó pé ẹjọ́ ta ló fi ẹrù mi. Mummy mi kọ́ ni mo mú mi ò jalè. Mummy mi mú kàn yín rí Ọlọ́run bá gbọ́ mú mi. Mi ò jalè rí ní ayé mi. Mi mọ kókó pé wọ́n fi ṣe ká fún mi ní èmi kọ́ ni mo mú.
Ìwọ ajá lè rí.
Mummy mi jalè rí.
Ọjà lè rí.
Mummy ẹ jọ̀ọ́. Mummy ẹ jọ̀ọ́. Mummy ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́.
Ọjà mi ló lè rí. Ọjà mi ló lè rí. Olè burúkú. Tó o lè ṣe léyìí. Ìwọ Fúnṣọ́. Mo ní kó wá jẹun. Mo ní kí ayé ẹ̀kọ́ márùn-ún jẹ́gẹ́. Kí n fi ẹ́ ṣe ọmọ. Ó wá dójú tì mí. Ṣé bí wọ́n ikọ̀ náà nígbà tá a débi tá a ti fẹ́ sanwó ọjà? Tá a rówó mọ́. Àṣọ lè ńlá ni ẹ́. Ìwọ́de òun bu àì àì àì. Àwọn eléyìí tí mo ti ẹ̀ ń pariwo pọ́n jalè, àṣẹ kéékèèké náà ń bù. Aṣọ ní àìníwọ́. Àdóhùn tán. Ó bẹ̀rẹ̀ sí ṣáájú mi ò ń tara ajé. Ẹni tó rí ẹ tó ń tara ajé tó ń sọ̀rọ̀ mọ́lẹ̀. Tó ń gbógun tó ń búṣọ̀gùn tó ń bọ́jà tó ń forí sọ̀rọ̀ àmà ní ọmọ dáadáa lọmọ yẹn ọmọ pọ́nmọ òṣì ni ẹ́. Ìwọ tiẹ̀ ẹ lọ bá mi pa ọmọ junction wa. Wo fún tó ṣe yìí. Ṣe kékeré nìkan ṣe fún ìjọ sí o. Ṣé mo pẹ́ nígbà tí máa mú ẹ? Mo mú ẹ níbi tó ti gbé ẹsẹ̀ ẹ ṣàkàṣàkà ní àbí? Kó tó wá lọ fún pọ̀ tí ẹ̀jà mi lólè. Màá wá jẹ́ kí àwọn bọ́ìsì ní àdúgbò. Màá wá jẹ́ kó tẹ̀ sí àárín pálọ̀ mi báyìí. Kí ni mo sọ fún ẹ? Wọ́n á bu ẹ bíbà tí èrà ń bo ṣúgà ni. Màá jẹ́ kó ṣá ẹ tinú tẹ̀yìn. Bẹ́ẹ̀ ni, I promise you that. Ọ̀yá lọ sí junction ọ̀pọ̀ àwọn bọ́ìsì wá fún mi.
Wọ́n ti kúrò ní junction yìí.
Wọ́n ti kó junction. Ah, ó ní lọ. Ó yẹ aṣáṣọ ẹ. Máa ṣe wo aṣáṣọ ẹ. Tó ti bá rí kó má kẹrù ẹ lọ. Ṣáàkì sáyìn ni máa pè láṣọ yá. Máa kọ́. Kó ẹgbẹ́ kó ẹgbẹ́. Lè olè burúkú. Ọmọ jàtijàti. Tó bá wà díwò dáadáa. Ó yẹnu sí ni bàbá ẹ̀ máa jẹ́. Ìbọn ńlá náà máa gbé. Kò ní gbé kékèké. Ọmọ òṣì ọmọ olè. Gbogbo ẹni bá ti rí pẹlẹbẹ báyìí bí aṣọ ònúwọ́ inú yín ò kí ń da. Ẹ̀ ń ṣọmọlúwàbí olè níyín. Èṣù lọ́lọ́run fi yín ṣe sáàpù lọ́lọ́run fi yín ṣe sáà máa lọ.
Mummy ẹ má bínú.
Ta ló sọ̀rọ̀ yẹn?
Kò ní ṣe bẹ́ẹ̀ mọ́ mi.
Ayé ẹni sọ̀rọ̀ yìí ò ní dáa. Ìyá tọ́lá ṣe máa mú ẹ ní kékèké yìí rẹ̀ yìí. Mo pè é léyìn ọmọdún kan wá jọ ọ̀gá kó wá ṣoríire. Aṣọ lórí burúkú ni ẹ. Má ṣe rú ẹ. Èmi láyé mi. Ìwọ Fúnṣọ́. Ìwọ Fúnṣọ́ ó yẹ ẹni gbogbo kò yẹ kó jẹ́wọ́. Kò yẹ kó jẹ́wọ́ Fúnṣọ́. Mo finú tó ẹ, mo finú wénú. Ó fún mi níwọ̀ jẹ. Mo rò pé ọmọ gidi ni ẹ. Mo mú ẹ gẹ́gẹ́ bí ọmọ inú mi bí ẹ̀jẹ̀ mi. Ó wá wò mí sùsùn. Ó wá ní tó kù tó yẹ kó ṣe fún mi ni pé kó dá mi lára. Ó fẹ́ sọ mí dá lápá tẹ́sán. Nígbà tí irú ẹ wò mí tó gbá dúró owó yóò rí pé ó ti pa mí. Ṣé ò rí pé ó ti dúnbù mí? Dájájú tí ń bá sàsùnpara, wàá ti gé mi lórí lọ, wàá ti lọ fi mí ṣoògùn owó, wàá ti górí mi lọ, Ọlọ́run ò gbà fún ẹni. Àmọ́ bó ṣe wá ń lọ yìí o, àlọ́ rámirámi làárí èèyàn kan rábò ẹ̀. Bó ṣe ń lọ yìí. Mo ní ọmọ lọ.
Irú ẹ̀ wo lèyí ó àbí kí n là?
Máa lọ, àwọn ní kò máa lọ.
Ìyá ṣe é dé wo tóró ní kókó.
Ẹ̀rọ lọ bóyá lọ yẹn o. Ọlọ́run á dá fún ẹ. Wo gbogbo tó bá dé báyìí, wọ́n máa jẹ́ níyà ní bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ẹ̀yin ọmọ jẹ́ ìtìjà.
Ó fa ìjà lé wọn bọ́mọ ẹ̀ràn lápò ẹ̀.
Olórí burúkú yìí ti wà lára yín.
Àwọn olùmọ̀tẹ́ ìwọ̀n ara rẹ̀ ló mọ̀.
Gbogbo yín pátá Ọlọ́run máa jẹ níyà. Àlọ́ ọlọ́pàá kọ̀ọ̀kan kọ̀ọ̀kan mọ̀ náà pẹ̀lú yín.
Mọ́mí ẹ jọ̀ọ́. Ah, ṣé ayé ni mo wá ìṣá? Ọ̀rọ̀ mi wá di ọmọ orí odó tí kì í rídìí jókòó. Ẹlẹ́dàá bàbá mi, ẹlẹ́dàá ìyá mi, ẹ wá wà pẹ̀lú mi. Mi ò rò pé orí mi tún wà lọ́wọ́ èèyàn mọ́ o. Àbí tí òun bá kọ̀ tí kò rọ̀jò mọ́. Ah! Ó dá mi lójú pé kò sí oògùn, kò dẹ̀ sí ẹbọ tó ń kọjá Ọlọ́run ọba.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́ máa mo rí board tẹ́ gbé síta mà. Ẹ lẹ́ need clerk tàbí cleaner.
Bẹ́ẹ̀ni.
Nítorí ẹ̀ gangan mo ṣe wá mà.
Ok. But ẹ máa ní láti kọ application. Kò sí lọ́wọ́ yín báyìí.
Rárá mà.
Ẹ máa worry, ẹ tí ẹ ní luck because àwọn mẹ́ta la need. Ẹ̀yin dẹ̀ ní second person. Ẹ jókòó. Ọ̀gá. Ẹ ìkan lára àwọn ladies ta need fún clerk pẹ̀lú cleaner yẹn ló wá ń sìn. Ok. Wọ́n ní kẹ́ máa. Bẹ́ẹ̀.
Fúnṣọ́.
Fúnṣọ́. Ah! Fúnṣọ́. Fúnṣọ́. Ah! Fúnṣọ́. Ẹ Tínú.
Kí ló ṣẹlẹ̀? Ọ̀gá, kí ló dé?
Tínú.
Kí ló dé, ọ̀gá?
Àbúrò mi. Ah!
Fúnṣọ́. Gbogbo nǹkan tó tójú ẹ rí nìyẹn.
Ẹ̀gbọ́n mi, a ní mo tún lọ sọ́dọ̀ àwọn ẹbí dádì, wọ́n lé mi bí ajá. Ah! Mo jìyà. Ẹ̀gbọ́n mi, a ní mo jìyà. Ṣé rí ẹni tó ń fún lóúnjẹ, tó ní ìyá, tó ní bàbá, kò mọyì. Ládùrú ìyà tó jẹ mí.
Fúnṣọ́, bí ayé ṣe rí nìyẹn o. Sórí nǹkan ò lè máa dùn lọ. Tó bá pèèyàn 40 síbí lénìí, pé kí wọ́n wá sọ̀rọ̀, wọ́n á rí nǹkan sọ. Bó ṣe máa ń ṣẹlẹ̀ nìyẹn.
Pé tí mo padà rí yín àti sister mi.
Ẹ kúlé o.
Ah.
Àǹtí.
Ẹ káàbọ̀, my dear.
Ronke ńkọ́?
Ah, ìyàwó yín bọ̀, ó sọ bí dírẹ́fà tó ní pé kí n máa wà òun bọ̀.
Oh, hello, darling.
Ìyàwó mi.
Ẹ tí rí ìyàwó. Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀.
Ẹ tí rí ìyàwó o. Kí ló dé? Kí ló dé?
Iyán ogún ọdún ó ń gbóná fẹlifẹli. Ẹni ṣú ló gbàgbé, ẹni kò gbàgbé. Ojú tí wá kò jù. Àtẹnikú àtẹnisọnù. Ó wá di onípẹ̀ kí wọ́n kóra wọn. Ṣùgbọ́n ọmọ aráyé ẹ máa gbọ́. Bá ò bá gbàgbé ọ̀rọ̀ àná, a ò ní rẹ́nìkan àbáṣeré. Ẹ fọwọ́ wọ́nú ìdáríjì lọ́lọ́run fi ń bá ènìyàn lò láyé. Ẹ wo bí ọ̀rọ̀ bá yọ.
Fúnṣọ́, ṣé bàbá kan náà ló bí mi àti ẹ?
Kẹ́ torí eléyìí kẹ́ yé jọ̀wọ́ o.
Bàbá kan náà ni.
Ṣé ó possible kí kinní kan tí ò dáa bí nǹkan aburú fẹ́ ṣẹlẹ̀ sí ẹ kí mọ̀ ń pa ẹ̀ kí má sọ?
Kò possible.
Kò possible. Fúnṣọ́, kí wá ní díẹ̀ tó bá ní nǹkan tó wà láàárín wa àti Rónkẹ́, bóyá ẹ ti pàdé rí ni o, àbí ìkùnsínú ti wà fẹ́yìn méjì rí níbì kan, àbí ó ní àbàwọ́n kan lára tí wọ́n rí tèmi ò notice. Èmi rò pé ó yẹ kó sọ fún mi ni, torí tí ò bá nídìí obìnrin ò jẹ́ kí mo lù, ó kàn lè dédé máa behave bẹ́ẹ̀. Nǹkan yìí kan tó bá jẹ́ sọ fún mi, Fúnṣọ́.
Bọ̀dá mi, màá sọ fún yín, ṣùgbọ́n àsìkò ò tí tó.
Fúnṣọ́, sórí ọmọbìnrin tó ń wò yẹn, lẹ́yìn ìṣẹ̀lẹ̀ burúkú tó ṣẹlẹ̀ sí dádì àti mọ́mì tọ́lọ́ fi yọ ẹ̀mí ń bẹ̀. Láti gbà yẹn, ọpẹ́lọpẹ́ ọmọ yìí lára mi. Ọlá ẹ̀ ní ìgbésí ayé mi, tí bá ṣe bẹ́ẹ̀, ìjákulẹ̀ ọba ti bá life mi. Torí gbogbo nǹkan tí mo gbé ṣe, òun ló mú bàbá ẹ̀ tó fi gbé mi dìde. Gbogbo nǹkan tí mo dáwọ́lé tí mo gbé ṣe láti gbà yẹn títí di àsìkò tá a wà yìí, ọpẹ́lọpẹ́ lára mi. Ọlọ́run kàn fi ṣe gàrí tíra sí ìgbésí ayé mi. Kò dẹ̀ máa wò oyún ti wà nú ẹ̀. Mo lọ wá fẹ́ kí n gbé yẹn sínsìn. Kò sí nǹkan kan tó lè ṣẹlẹ̀ láàárín mi àti ẹ̀. Tó bá yẹ pé kí n bá wí ni, tó bá yẹ pé ó ti ṣe, àbí ó ní nǹkan tá a máa ṣe sí anything tó bá wà, máa ṣe.
Ẹ̀gbọ́n mi, alẹ́ lè fẹ́. Ẹ lè fẹ́ Rónkẹ́.
Fúnṣọ́, mi ò lè fẹ́ Rónkẹ́.
Ẹ̀gbọ́n mi, ẹ lọ sùn. Alẹ́ lọ sùn.
Ṣebí à ń ṣe lédùá ó sì ń gbọ́. Ṣùgbọ́n iyán ogún ọdún ó ń gbóná fẹlifẹli. Ẹni ṣù ló gbàgbé, ẹni kò gbàgbé o. Àgbà nígbà bọ́mọdé bá ti gbéṣe
Rónkẹ́, sórí Ọlọ́run ọba ni mo fi bẹ̀ ẹ́. Gbogbo nǹkan tó bá gbójúlé tó ń sìn àti tó lẹ́mìí àti tí ò lẹ́mìí, mo fi bẹ̀ ẹ́, Rónkẹ́. Kí ló wà láàrin ìwọ àti Fúnṣọ́?
Oh God. Déwálé, mo ti sọ fún ẹ. Kò sí nǹkan kan láàrin mi pẹ̀lú àbúrò ẹ̀. Kò sí nǹkan kan láàrin mi àti Fúnṣọ́. Ṣé Fúnṣọ́ tí mi ò mọ̀ rí?
Rónkẹ́, bọ̀ sí sórí ọ̀rọ̀ tó ń sọ bẹ́ẹ̀ ni pé kò sí big deal yìí, ó ti di ọ̀rọ̀ ńlá ní family o. Ó ti di nǹkan táwọn èèyàn ń jókòó tó ń sọ̀rọ̀ oríṣiríṣi lé mi lórí. At least àbúrò mi ni Fúnṣọ́, kò dẹ̀ lè fẹ́ nǹkan tí ò dáa fún mi. Fúnṣọ́ kan lè rí decide pé mi ò gbọ́dọ̀ fẹ́ ọ̀kan àbí òun ò like ẹ̀ tí ò bá ṣe pé ó nídìí. So something must be happening. Let me know now.
What do you mean something must be happening? Mi ò rí rí now. Mi ò mọ àbúrò ẹ̀. I've never seen her.
Rónkẹ́, Rónkẹ́, mo ń bẹ̀ ẹ́, just tell me. Sori kò sí nǹkan, kò sí nǹkan, o ní àti máa hide anything from me. Anything tó bá ṣẹlẹ̀, jẹ́ kí n mọ̀.
Déwálé, mi ò lè hide nǹkan kan fún ẹ. Mi ò lè hide nǹkan kan fún ẹ. At least we've been together for long. Kò sí nǹkan kan tí mo ní láti hide fún ẹ. Tí n bá mọ̀ rí, màá sọ fún ẹ náà. Ibo ni mo ti fẹ́ pàdé ẹ̀?
Ok, kò sí nǹkan láàrin wa àti Rónkẹ́.
Kò sí, mi ò rí rí. I've never seen her, I've never met her.
Kò sí nǹkan láàrin wa àti Rónkẹ́.
Kò sí nǹkan kan pé kò béèrè lọ́wọ́ ẹ̀, mi ò rí rí, mi ò mọ̀ rí.
Rónkẹ́, kò sí nǹkan láàrin wa àti Fúnṣọ́.
Ṣó fẹ́ kí n búra?
Ok, wọlé. Ṣé nǹkan mi ò sí nídìí ọ̀rọ̀ yìí? Àbí mo ti bẹ́ẹ̀ sọ every time pé ó dà, kí ni nǹkan gan-an tó jẹ́ reason tó fi sọ pé mi ò lè fẹ́ Rónkẹ́? Àbí ó ṣáà lè jábúrò mi kó máa fẹ́ bí fún mi? Why tí mi ṣe lè fẹ́? Sọ fún mi.
Ó sọ̀rọ̀ ni ọ̀dẹ̀.
Sọ.
Ṣé wọ́n kọ́ ló ń bá wí ni? Ọ̀dẹ̀. Ṣé wọ́n kọ́ ló ń bá wí ni? Well, let me tell you one thing. Ó ti gba táwọn mo ti wá bẹ́ẹ̀ tí mo ti mọ́ gbogbo àti ẹ̀gbọ́n mi bẹ́ẹ̀ sọ. Àní kí ni problem ẹ̀wọ̀ ọmọbìnrin yìí náà? Mo fẹ́ mọ problem nínú èyí. Ìwà láìlójútì yìí. No, dúró, ṣé ọmọbìnrin ṣó pẹ́ lọ́mọ jẹ ni? Ṣó pẹ́ ní ọmọ jẹ ni? Wọ́n ń bẹ sọ̀rọ̀ látijọ́ yìí, ó fẹ́ pàjánú, ó fẹ́ pàjánú, wọ́n pè ní kọ̀rọ̀, wọ́n pè ní gbangba, ó sọ wọn kan. Ṣé orí àwọn tó fẹ́ fún ẹ̀gbọ́n ẹ̀ ni? Ìwọ jí ọ̀tẹ̀ alágídí òṣì yìí. Ẹ̀ tẹ́ máa ń mú kán búyàn náà lélẹ́yìn. Tí bá fẹ́ lọ sílé ọkọ, wọ́n ní àwọn bí ọkọ ní ọ̀fẹ́, àwọn ẹ̀gbọ́n ọkọ ní àwọn àbúrò, ìwọ wà láwọn ọkọ pé eléni nìyẹn ẹ. Kò lẹ́sìkò tó fẹ́ fi ọmọbìnrin yìí ṣe. Á bí akọ, á bí abo nínú ilé yìí. Tó bá ti lè sọ nǹkan tó ṣe fún ẹ, that means pé wọ́n gangan ni aláìda, ìka èèyàn rẹ̀ ni ẹ́. Wo ojú èmi àdúgbò ló máa ṣe. Mi mo fẹ́ mọ tó jẹ́ ẹ̀gbọ́n náà méjèèjì, ẹ̀gbọ́n mi ń bẹ̀ sọ̀rọ̀, oní kò sọ̀rọ̀ ń bẹ̀. Èmi náà tún pè é, mo ń bẹ̀ sọ̀rọ̀, oní pé kò sọ̀rọ̀ ń bẹ̀. Ẹ̀gbọ́n mi ilẹ̀ ń kọ́lé.
Ẹ bá wa dá sọ̀rọ̀ ilẹ̀ yìí.
Tó mú arí ọjọ́ òní, pàápàá jùlọ lórí Fúnṣọ́, ẹ̀rí ojú ẹ̀ ti wálẹ̀.
Ẹ jọ̀rọ̀ ẹ.
Ọlọ́run ní òun ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ àfi kó ronúpìwàdà. Ó tún sọ fún wa, ó ní tí a bá fẹ́ kó òun dáríjì wá, káwa náà ká kọ́ láti máa dáríjì tó bá ṣẹ̀ wá. Torí ìdí èyí, Fúnṣọ́, òun bá lọ́rọ̀, mo fẹ́ kó dáríjì arábìnrin yìí. Gbogbo tó bá ṣe fún ẹ, dáríjì. Àwọn nǹkan tó bá ṣe fún ẹ, tó bá lè sọ ń bẹ̀, sọ fún wa ká gbọ́.
Mo ti dáríjì Rónkẹ́. Ẹ̀ṣẹ̀ tí Rónkẹ́ ṣẹ̀ mí rèé o. Níbi tí mo ti ń ṣọmọdọ̀ tẹ́lẹ̀. Ṣàdédé ló dé lọ́jọ́ kan tó kọlẹ̀kùn.
Mo lò lẹ́nu ọ̀nà tí mò ń kanlẹ̀kùn. Ìwọ lò ṣì burúkú gbọkọgbọkọ, torí mi mọ nǹkan tó ń ṣe nínú ilé yìí, mi mọ ibi tí mọ́mì ti rí ẹ̀ tán mú ẹ wọnú ilé yìí, tó yẹ pé ọkọ nìkan náà ló wá gbà nínú ilé yìí, kò síṣẹ́ kankan tó wá ṣe nínú ilé yìí, but kó o ti gbọkọ lọ́kọ.
Báwo ni tiẹ̀ ṣe jẹ́nu lé yìí náà? Mo fẹ́ mọ bí tiẹ̀ ṣe jẹ́ gangan nulẹ̀ yìí.
Bí tèmi Ìbírónkẹ́ ṣe jẹ́.
Bẹ́ẹ̀ ni mo fẹ́ mọ̀.
Bí ti tèmi ṣe jẹ́.
Ṣé ọmọ onílé yìí?
Bí ti tèmi ṣe jẹ́.
Yéé!
Ó fọ́ mi létí. Yẹ́ mo fọ́ létí.
Ó fọ́ mi létí.
Mo fọ́ ẹ létí. Àwọn wo nìyẹn? Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń pariwo?
Mọ́mí,
Ọmọ yẹn ló fọ́ mi létí ń sìn. Ẹ́
Mọ́mí fọ́ létí o. Mọ́mí fọ́ létí.
Kí ló sọ? Kí ló sọ? Ó fọ́ mi létí. Fúnṣọ́ fọ́ ẹ létí. Fúnṣọ́ fọ́ ìyàwó ọmọ mi létí nù ilé mi.
Ó fọ́ mi létí.
Ta ló kí ọkọ̀ àtọ́rí tọ̀bẹ̀ òṣòro? Àti ẹ ti bàjẹ́. Àti ẹ ti bàjẹ́ nínú. Kúrò èmi lọ sí. Ṣe sọ pé aṣẹ́wó ni wá ó wá ṣèrà mí. Kí ló wí náà? Kí ló sọ? Kí ló sọ? Ó fọ́ ìyàwó ọmọ mi létí. Ta ló kí ọkọ̀ àtọ́rí tọ̀bẹ̀? Ta ló kí ọkọ̀ àtọ́rí tọ̀bẹ̀ òṣòro? Ó fọ́ ìyàwó. Bísọ́lá! Wá gbà mí! Gbà mí, gbà mí, mo rá àmọ́ nínú ilé yìí.
Kí ló ṣẹlẹ̀, mọ́mì?
Ẹ Fúnṣọ́ ni, ọkọ̀ Rónkẹ́ létí. Ó yá, ìṣòkèrè tó wúwo ní ẹrù ẹ̀. Ó yá, gbà sílẹ̀. Ẹ onílé ìjọ. Ó yá, níta. Níta, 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 níta. Ó yá, gbé ẹrù ẹ̀. Níta. Ó yá, gbé ẹrù ẹ̀. Níta, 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 níta. Bọ́sà. Bọ́sùtà. Níta.
Ẹ ṣe ẹnìkan kọ́ ló ṣe mí, dáàdì. Ṣe rí bí Rónkẹ́ ṣe jẹ́ kó lé mi jáde. Ìṣe ni wọ́n tún lé mi fún ìyà jẹ.
Bọ́ṣẹ̀ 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 ẹ ó dọ̀wọ́ ẹ o tó bá pariwo.
Ẹ ṣáà mọ̀ pé mi ṣẹ̀ṣẹ̀ ń bá yín ṣiṣẹ́.
Wọ́n bá ta ní Ó ṣe wá ṣe lè dáadáa.
Mi ṣẹ̀ṣẹ̀ ń bá yín ṣiṣẹ́. Ẹ má bínú dá mi mọ̀ kí mi wà.
Ok, ẹ má ṣiṣẹ́ mi.
Ọ̀gá iṣẹ́ kí àná tó fẹ́ lò tán ni ṣe kí àná.
Ẹ gbà mí o! Yé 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 yé! Ó dùn mí! Ẹ jọ̀ọ́! Ó dùn mí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Àwọn olórí burúkú wo nìyẹn?
Madam, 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 ẹ má bọ̀.
Ẹ wọ́n mi. Nítorí rẹ̀ o, ayé yóò nílẹ̀ wọ́n. Olórí burúkú àgbọ̀ ayé yẹn nítorí rẹ̀.
Rónkẹ́, Rónkẹ́, Rónkẹ́ tí mo dẹ̀ bí ẹ́, tí mo fọlọ́ ń bẹ̀ ẹ́. Èmi náà sọ, kò possible kí Fúnṣọ́ máa behave bẹ́ẹ̀ tí ó bá jẹ́ pé nǹkan ti wà láàárín yín. Ó dẹ̀ nà tán fún mi, Rónkẹ́. Rónkẹ́ ò nà tán fún mi.
Rónkẹ́, ò bá má ṣe bẹ́ẹ̀ yẹn. Àwọn Yorùbá ló máa ń pa òwe. Wọ́n ní òjò nìkan kọ́ ló ń lé ní wọ ahéré. Wọ́n lè tún máa ń pa òwe pé omi ní àwọ̀ èèyàn, a máa ń ṣàn pàdé ara wa ni. Ìwọ náà ṣe wá rójú ayé ń sìn. Ṣé wá ríbi tó tún wá padà tẹ́lẹ̀dá tó wá gbé ẹ sí?
Kó fi kí wọ́n máa ṣe dáadáa nìyẹn.
Daddy, mi ò mọ̀ pé bó ṣe máa rí leléyìí. Èmi tí Fúnṣọ́ tó ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀. Ilé àwọn ẹ tí mo fẹ́ tẹ́lẹ̀ ni. Ìyẹn ex-boyfriend mi tí mo sọ fún ẹ. Ilé wọn ni. Mo dẹ̀ rò pé òun àti Fúnṣọ́ pé wọ́n fẹ́ra wọn ni. Mi ò mọ̀. Ìyẹn gan ló fà á tí ìyẹn fi sọ pé òun ò fẹ́ mi mọ́. Mi ò mọ̀ bó ṣe máa rí nílé ìjọ tó lọ. Ìjọ tó lọ. Dáríjì mi.
Jókòó. Olúwa ló ní ìdáríjì. Ẹnu ojú yín nù, àní lọ́rọ̀ ẹkún. Kò sẹ́ni tó lẹ́bi inú yín o. Ṣe rí èṣù lágbára ni, kò nígbàlà. Èṣù ò ní yá wa lò.
Àmín.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àní rírú ẹ̀ mọ́. Fúnṣọ́, òun bá lọ́rọ̀. Foríjì arábìnrin yìí. Ìgbà ìmọ̀ ni. Wò nísìnyí, ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ ni. Ó ti ṣe ẹ̀gbọ́n ẹ̀ lóore. Oyún ẹ̀gbọ́n ẹ̀ gan ló tún wà nú ẹ̀ yìí. Mo ló fẹ́ tì í sí. Àfi kó fà á mọ́ra. Ǹjẹ́ ní orúkọ Ọlọ́run tó bàbá àti ọmọ àti ẹ̀mí mímọ́, a gbàdúrà lónìí. Ẹ̀mí ọ̀tun ìgbé ayé tuntun tó wọnú ilé yìí kò ní fi sílẹ̀ mọ́.
Àmín.
Èṣù ò ní yá wa lò.
Àmín.
Ọ̀rọ̀ wa dayọ̀.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Praise the Lord.
Hallelujah.
Ẹ̀yin Olúwa lógo.
Ògo.
Síbẹ̀síbẹ̀ ìdáríjì ó ṣe kókó. À ń ṣe lọ́rùn ó ń gbọ́ ó sì ń gbà fún wa. Bí ó jẹ́ bẹ́ẹ̀ gbogbo ayé a bá ti kú tán. Ṣùgbọ́n olùfìjì ẹ̀ṣẹ̀ wa òun ló dá wa sí. Bàbá má jẹ́ ń jìyà tí olópin Ọlọ́run mo bẹ̀bẹ̀. Bí ìyà bá jẹ mí lówùúrọ̀ jẹ́ kálẹ̀ ó san mi sí rere. Ahọ́n àtẹnu wọ́n ń jí ìjàkadì. Kò sáré máa jà, kò sí ajá màmá rẹ̀.